Orí ní í dání, ẹnìkan kì í dá orí. Òrìṣà ní í dání, ẹnìkan kì í dá òrìṣà. Èéṣe tẹ́ ẹ fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè ọmọ aráyé? Ẹ ti gbàgbé Olódùmarè, ṣé owó tẹ́ ẹ ní ló ń tẹ́ ẹ gbé lójú gẹ́ngẹ́? Ẹ̀yìn àlọ́ lọ́hùn ni o, èéṣe tẹ́ ẹ fi ń hùwà gẹ́gẹ́ bí Olódùmarè? Lójú àṣebi bíi kẹ́ni ó lówó kí wọ́n má lè dá tọ́rọ́ mímọ́. Lójú àwọn òṣìkà bíi káfíńrẹ́ rọjà ká má lè darí wọlé ẹni. Bíi kólúwa rẹ̀ ó rìnrìn rìn kọ́nà lẹ̀ lógèdè gbé. Bíi kọ́mọ ẹni ó má bàa náwó gbọgbọgbọ léni sí. Àti ṣerú èyí sí o, èrò kà ń bẹ lọ́kàn ọmọ ènìyàn.
Orí ló dá mi, ènìyàn kọ́ Ọlọ́run ni, orí ló dá mi.
Èrò kà ń bẹ lọ́kàn ọmọ ènìyàn, bọ́mọ aráyé bá jí wọn máa wòye ẹni ńlá bíi kó ṣubú, bíi kó ṣubú. Àìní ṣubú èèyàn ní ńlá ó dọwọ́ Olódùmarè, ó dọwọ́ orí tí kálukú gbé wáyé. Ẹ̀ẹ́dì ẹnìkan ràgànràgàn ọmọ aráyé wọ́n ṣe bí ò lè jọ́ lọ́mọ mọ́ láyé. Ṣe bẹ́ẹ̀ rí kainkain níjọ́ tó fẹ̀yìntì tí ń gbẹ̀ bí ọ̀sà àràṣà tí fomi ojú ṣògbèrè ọmọ wọn ló ti tán fún kainkain láyé. Ẹ̀yìn ìgbà tí wọ́n ní ò lè bímọ mọ́, ilé wa bí kainkain, kainkain sáré, kainkain dìmọ́kùn, kainkain sáàgbé. Ẹ̀yìn àlọ́ náà ni o, èéṣe tẹ̀ǹtì ń gbèrò gẹ́gẹ́ bí Olódùmarè? Ojú bá pẹ́ nìrọ̀rọ̀ bí iná.
Tóò, orin tí mo fi wọlé yìí iná ni mo fi sọrí ọ̀gá mi tó sì jẹ́ ọ̀kan nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ táyé ń fẹ́, táyé ń gba tiẹ̀ lónìí, tó sì jẹ́ ọ̀kan lára àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó lókìkí, òkìkí náà tiẹ̀ lórúkọ rẹ̀, tó sì lógo nílẹ̀ Yorùbá, nílẹ̀ èèyàn dúdú àti ní àgbáyé, tó sì ń dúró lórí òótọ́, tó sì ń dúró lórí òdodo.
Lékeleke ò bá ta kété, ọmọ aráyé wọn ti fìyà ẹ̀ funfun bọ ní epo.
Ṣùgbọ́n táwọn aráyé rò páwọn lè kìyẹ́ ẹ̀ funfun bọnú epo, àmọ́ tọ́lọ́run ò gbà fún wọn. Kò sẹ́ni méjì tí mò ń perí o, iná ni Òkìkí Ọlá ọmọ Amusa Oríyọmí Hamzat.
Wọ́n jáwé sí bí kọ́mọ̀lẹ̀ rúwé mọ́, ó pẹ́ títí ìsìn taná ìsìn tó nínú oko.
Ẹ rí wípé a ti wà lọ́rọ̀ nípa ọ̀rọ̀ ti ikú Timothy Adégòkè, ọmọ wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọmọ wa nílùú Èrúwà, tí àwọn ìkà, àwọn amòòkùnṣèkà tí wọ́n ṣekú pa ní Ilé Ifẹ̀ nígbà tí ó lọ sílé ìtura Hilton Hotel nílé Ifẹ̀, tí wọ́n sì pa ẹni ẹlẹ́ni síbẹ̀. Ẹnì pọ̀rọ̀ awuyewuye oríṣiríṣi ló jáde nípa ikú Timothy Adégòkè, léyìí tó ṣe wípé gbogbo àwọn tó bá dúró lórí òdodo tó sì jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ òtítọ́ tí wọ́n bu ẹnu àtẹ́ lù, wọ́n bu ẹnu àtẹ́ lu ikú Timothy Adégòkè, tí wọ́n bu ẹnu àtẹ́ lù. Ẹ rí wípé nígbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀, àrà àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ kan tó jẹ́ wípé àwọn náà bẹ̀rẹ̀ sí ní jáde, wọ́n ń sọ oríṣiríṣi. Ṣùgbọ́n ibi tí ẹ̀ka pọ̀lọpọ̀ owó ti fura ni wípé tí kì í bá ṣe wípé wọ́n gba owó àbí àwọn kan rán wọn, ìjẹ́ iṣẹ́ wọn ìgbọ́n wọn di agbẹnusọ fún ẹbí Adédoyin, Rahman Adédoyin Adégòkè nílé Ifẹ̀. Ará wọn tó kéwì, ará wọn sọ̀rọ̀sọ̀rọ̀ lóríṣiríṣi tí wọ́n ń sọ̀rọ̀, léyìí tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó dẹ̀ fojú hàn. Bó wọn tún ṣe ń pààyàn nígbà tí Dr. Rahman Adédoyin Adégòkè ṣe ti gbàgbé pé ó jáde ó sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ tó sọ lọ́jọ́sí, tó ní wípé òun ò tiẹ̀ sí nílé, òun ọ̀mọ̀dí tí ọmọbìnrin yìí tó ṣe pé àkáǹtì ẹ̀ ni wọ́n sanwó sí, ní àkáǹtì tó ṣe wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá gba ilé ìtura ìwọ̀n ọ̀sẹ̀sẹ̀ máa sanwó síbẹ̀. Kódà Mo ní ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ṣe wípé àkáǹtì ọmọbìnrin wọn sanwó sí, tí receipt sì ń bẹ lọ́wọ́ wọn tí wọ́n fi ṣọwọ́ sí mi, léyìí tí ò rújú, tí ò sì fa ìyàn. Ṣùgbọ́n nígbà ọ̀rọ̀ tí Alhaji Yomi Hamzat àti ẹ̀gbọ́n Timothy Adégòkè tí wọ́n sọ kẹ́yìn ni wípé àṣírí ti tú, wípé CCTV camera ó jẹ́ ó yé wa pé èèyàn mẹ́ta ń ló wọ yàrá, èèyàn mẹ́ta ló sì gbé òkú Timothy Adégòkè jáde. Ẹni àkọ́kọ́, Dr. Rahman Adédoyin Adégòkè tó ní ilé ìtura Hilton Hotel, Sòróyè Ilé-Ifẹ̀, Mọ́yẹ̀ Ilé-Ifẹ̀. Ẹnì kejì, Rohim Adédoyin Adégòkè, ọmọ rẹ̀, àtẹ ẹnìkan tá à ń pè ní Moshood. Tá a bá gbàgbé, nínú ọ́díò fídíò tí Dr. Rahman Adédoyin ṣe nígbà tó wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá, tọ́rọ̀ fi búrẹ́kẹ́ ń gbà wọn, èyí tó sọ ni wípé òun ò tiẹ̀ mọ ìdí. Tàbádàwò nínú ìlànà iṣẹ́ kíní dùn mí fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ̀ ń pè, ẹ ṣe sùúrù fún mi ná. Tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwa tá à ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbé kinní kan sínú làákàyè. Dr. Rahman Adédoyin Adégòkè, èèyàn tó nífọ̀n tó lè kanná ni. Òun àti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun bí ẹ ṣe rí nì, àwọn ẹni bí ẹni nínú ètò òṣèlú Nàìjíríà bí ẹ ṣe rí nì, òun àti ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò bí ẹ ṣe rí nì. Ó ní fásitì, ó ní kíni, ó ní pólì, ó ní hòtẹ́ẹ̀lì, ó ní ilé ńlá, ó ní ní Ghana, ó ní iléeṣẹ́, ó ní ṣẹ́ẹ̀ lágbàáyé. Tá a wá ní Oríyọmí Àmúsáàtì o tí ó wàá fẹ́ kẹ́ni ńlá kó ṣubú? Iléeṣẹ́ ọlọ́pàá tó mú Dr. Rahman Adédoyin Adégòkè láti inú oṣù kọkànlá tó ti ń lọ bí oṣù 2 báyìí, kó lé lóṣù 2 tí wọn ò fi lẹ̀, pẹ̀lú owó tí Adédoyin ní, ọmọ pé tó ń bá fẹ́ bá ìjọba àpapọ̀ sí ṣẹjọ́ iléeṣẹ́ ọlọ́pàá, tó ń bá fún agbẹjọ́rò òun Williams, tó ń bá fún ní ₦100 million, ó mọ̀ pé iye tí ìjọba àpapọ̀ ó fi dá padà fún òun yóò wọ ₦500 million. Sírú ẹni bẹ́ẹ̀ lẹ rò pé iléeṣẹ́ ọlọ́pàá ọkàn wàá fi pamọ́ láì ṣe pé wọ́n rí ẹ̀rí kankan? Ọ̀dà o, láti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun, kọmíṣánná pólísì ìpínlẹ̀ Ọ̀ṣun gangan lọ́mọ ọ̀kọ́ pàṣẹ pé kí wọ́n lọ mú Rahman Adédoyin Adégòkè. Nítorí tó ń sọ pé go and arrest that man, nígbà wọ́n wú òkú jáde pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti mú, tí wọ́n ti kọ́kọ́ rí àwọn ẹ̀rí táwọn èèyàn ti ń kà bòtòbòtòbòtò. Nígbà tí wọ́n ní wọ́n lọ mú un, tí wọ́n sì mú lóòótọ́, ẹ wá gbàgbé pé nígbà tọ́rọ̀ le tó dójú ẹ̀, tá a bẹ̀rẹ̀ sí ní pariwo, tálàájì Oríyọmí Àmúsáàtì tẹ́wọ́ gbà á, táàrí òpìtàn náà ṣètò, kí ló dé tí wọ́n ń hack àkáǹtì ọ̀pọ̀lọpọ̀ èèyàn? Ṣé ẹ ti gbàgbé pé mo ti pàdánù àkáǹtì mi, Ààrẹ Lájẹ́ Abbas, tí mo ti ń lò bọ̀ láti ọdún 2007 lórí kinní náà ni, fún odidi oṣù kan ní gbogbo December ọdún tó lọ, 2021, a lè go live látòrí ìtàn Yorùbá? Ṣé ẹ ti gbàgbé? Kí ló dé tó pé wọ́n ń ṣerú sẹ́bà tọwọ́ rẹ̀ bá mọ́? Abẹ́ ẹ ti gbàgbé ńgbà tọ́rọ̀ ilé tí mò ń ṣètò lọ́wọ́, ìnìpé wọlé lórí ètò tí Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ tó pè láti orílẹ̀-èdè Amẹ́ríkà, tẹ́sí láwọn fẹ́ kí ààrẹ Buhari ọkàn sáwọn. Ṣé ẹ ti gbàgbé pé níjọ́ kejì, Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ tún pè padà ìpè ààrẹ Muhammadu Buhari ti kàn sáwọn o, ìpè wọn ó sì gbégbèsè lórí ẹ̀? Nígbà wọn tó wá bá mi sọ̀rọ̀, wọ́n ní pé wọ́n ó gbé ẹjọ́ ikú lóṣogbo, wọ́n ó gbé lọ sí ìlú olúùlú wa Àbújá. Láti Amẹ́ríkà wọ́n ti pè, a sì rí kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́, lẹ́yìn tí Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ ṣe. Ṣe é rò pé ọ̀rọ̀ kékeré ni ọ̀rọ̀ tí ààrẹ Muhammadu Buhari gbọ́, tẹ́sí pé ọ̀gá ọ̀gbà ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, kí ọ̀gá ọ̀gbà náà tó wá gbéṣẹ́ yìí fún akọ́ṣẹ́mọṣẹ́ ọlọ́pàá afòótọ́ ṣiṣẹ́ Túnjí Dìísù wípé ìwọ ló lè ṣiṣẹ́ yìí o? Láti ìgbà tẹ́ ti wá gbé Dr. Rahman Adédoyin dé Àbújá, tí wọ́n lọ ilé ẹjọ́, tí ilé ẹjọ́ ní ẹyin kí wọ́n jọ lọ gbàtọ́jú, tọ́lọ́pàá náà tó lọ ilé ẹjọ́ tí wọn ò filẹ̀, ṣe é rò yí pé orí iléeṣẹ́ ọlọ́pàá ò pé, àbí kí ni wọ́n fẹ́ gbà? Ṣé kàfẹ́ fi ìyà jẹ Dr. Rahman Adédoyin lásán ni? Ìkàkọ́ ní òròjọ́, ìkàkọ́ ní ọ̀dà.
Wọ́n ń rojọ́ pé àwọn kó àwọn oògùn kan marathon téèyàn fi lè bóbìnrin sùn, ẹni Timothy Adégòkè ń ló lò. Tó bá ṣe pé oògùn yìí ló lò, ẹ ti rí ẹ̀rí nù. Kí wàá lẹ lọ gbé òkú rẹ̀ tẹ́ ẹ lọ sí lẹ́yìn sí? A ti mọ̀ pé oògùn ló lò. Ọmọ tó sì ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀lì yín tó bá sùn tẹ́ lọ́ bá sùn tó fi lo oògùn, òun náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹlẹ́rìí yín nù, kò nídìí pé ká ẹ gbókùú jáde. Kò yẹ ṣe pé ká ẹ lọ sí òkú mọ́, ẹ ti rẹ́rìí nù. Sóògùn ló lo oògùn tẹ́ ẹ fi ń bóbìnrin lu ṣe kéré wà ńlọpàá ẹ ọ̀tá ẹ lọ sọ fọlọ́pàá, ẹnìkan wá gba ilé ìtura wa o, nǹkan báyìí, àwọn ọlọ́pàá ó sì wá, wọ́n ó sì rí i. Ṣé òfin téèyàn bá kú sínú yàrá òtẹ́ẹ̀lì, òfin ní pé ká ẹ jálẹ̀kùn mọ́ lórí? Àbí ṣé ẹjọ́ tí wọ́n rònú níta ẹ ti kọ́ ọmọbìnrin tẹ́lẹ̀ ní Òṣogbo kẹjọ́ tó dé Àbújá, ẹ ti gbàgbé? Irọ́ lè yún. Oògùn ìdá ẹ kó hàn wá. Iléeṣẹ́ ọlọ́pàá lè tọpinpin ibi tí wọ́n ti ra oògùn yìí, ẹ kó hàn wá. Ọlọ́run kún mú yín, ẹ̀ẹ́sẹ̀ lọ wó oògùn rọ́rà ni, kò lè sí fingerprint Timothy Adégòkè lára gbogbo páálí oògùn yìí kọ̀tán. Ibi tá ẹ ti kọ́kọ́ ti jẹ́ kó ti jẹ̀bi nu. Kí fingerprint èèyàn 10 wà lára páálí oògùn, gbogbo ẹ̀ làwọn iléeṣẹ́ ọlọ́pàá wa wọ́n wá jáde. Ọ̀rọ̀ pólóògùn, ìgbà wo lẹ́yìn ìgbà tọ́rọ̀ bẹ̀rẹ̀ ni wọ́n tó gbẹ̀yìn wá, kó tó di pé wọ́n lọ sí police station Mọ̀rẹ̀ ẹ, àwọn káńsù wọn lọ sin òkú rẹ̀, wọ́n ṣe gbá kan ṣàwo kan. Ṣèbí tẹ́sán ni pé wọ́n lọ gbókù rẹ̀ jùnù, wọ́n gbé ibì kan nígbà ọ̀yálẹ̀ tó ń yí pé wọ́n sin. Ọ́tọ́sì àwọn ọlọ́pàá tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ṣe ti ń bẹ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá, ṣé ẹ ti gbàgbé ni? Ọ̀pọ̀lọpọ̀ yín béèrè pé ẹ kí iléeṣẹ́ ọlọ́pàá ó ti fi CCTV camera ẹ rí fídíò ẹ kí wọ́n ti gbé jáde. Autopsy gẹ̀ẹ́sọ́ ọlọ́pàá tí ì fi jáde. Àwọn ẹbí Timothy Adégòkè mọ̀, àwọn ẹbí Adédoyin mọ̀, wọ́n ti mọ̀ etí ń bẹ́ńbẹ́. Iléeṣẹ́ ọlọ́pàá ti mọ̀ etí ń bẹ́ńbẹ́. Nígbà bá yá ti fídíò náà, gbogbo ayé ni wọ́n fi hàn. Iléeṣẹ́ ọlọ́pàá, ọ̀pọ̀lọpọ̀ èyí tá ń béèrè sáyìn ni wọ́n fún. Iléeṣẹ́ akọ̀ròyìn wo lẹ́yìn? Ìjẹ́ òfin sọ pé wọ́n fún yín? Èèyàn lè jẹ́ blogger, kì í ṣe pé bóyá akọ́ṣẹ́mọṣẹ́ ni ọ́. Iléeṣẹ́ ṣe iléeṣẹ́ rédíò ló ní, ọkàwé débẹ̀ ni, àbí ìjọba fún ọ ní license? Ìjẹ́ àjọ gbé sínú làákà ìkékeré pé kákan máa jáde sọ̀rọ̀. Èmi náà lè máa sọ̀rọ̀. Ẹ̀rí mo máa ń sọ, àwa tá a bá jẹ́ rédíò presenter àbí tá a bá jẹ́ press àbí journalist, tá a bá ń ṣètò lórí agbègbè Facebook àti YouTube, ẹ rí wípé ìsọ̀rọ̀ wa èyí yàtọ̀ sí bá a ṣe máa ń sọ̀rọ̀ lórí rédíò, torí pé a mọ òfin tó tọ́ wa sọ́nà. Ìwé òfin wa ń bẹ, ní tá a lè wí, ní tá a lè sọ, ìpolówó ọjà tá a lè lò, ìpolówó ọjà tá a lè lò. Béèyàn bá kọ̀ láti létí bá ti ń sọ̀rọ̀, a mọ̀ lọ bí amọ̀gbà tá a gé mọ́ lẹ́nu. Amọ̀ye ìpolówó téèyàn lè lò lórí ètò oníṣẹ́jú 15, ọlọ́gbọ̀n ìṣẹ́jú, oníwákàtí kan, gbogbo ẹ̀ nílànà iṣẹ́ wa ti fi lẹ̀. Ẹgbẹ́ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà sì tún bẹ tó pé wọ́n lófin tó pé ó di òǹkàlùkù kí kẹ́sì pé ká jáde sọ̀rọ̀.
Tiẹ̀, ọmọdé ń bá.
Lọ́ọ̀yà Williams tó ń sojú Sọ̀rọ̀yè Ilé-Ifẹ̀, Dr. Rahman Adédoyin Adégòkè, wá ní àwọn fẹ́ pe Oríyọmí Hamzat ní ẹjọ́. Ó ti pẹ́ náà láti bí ìjẹni àbí ọ̀sẹ̀ tọ́lọ́tẹ́ ẹ ti sọ, ó yẹ ká ti rí ìwé ilé ẹjọ́. Ìbẹ́ mọ́fíìsì Oríyọmí Hamzat, òun ló ní Àgídìgbò rédíò. Oríyọmí Hamzat ẹ ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, kìí ṣe journalist nìkan, òun gan tún nílé iṣẹ́ rédíò tiẹ̀, Àgídìgbò FM nílùú Ìbàdàn. Àgídìgbò FM nílùú Ìbàdàn. Òun náà ní ó jẹ́ ọmọ Ìbàdàn àkọ́kọ́ tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tó jẹ́ journalist tí ó dá iléeṣẹ́ rédíò aládàáni ní. Sókè abẹ́rẹ́, kìí ṣe pé bóyá sọ̀rọ̀sọ̀rọ̀ kan àbẹ́nìkan tí kéèyàn tó lè bá débi pé yóò ní iléeṣẹ́ rédíò, ẹ rò pé iṣẹ́ kékeré ni? Iṣẹ́ kékeré lẹ pé, tó sì jẹ́ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn. Ọ̀tọ̀ ni wípé tojúbọ̀ mọ̀ yanjú rẹ̀ tí èé ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ tó ní iléeṣẹ́ rédíò, àmọ́ ẹ tó ṣe pé ó ṣe wàhálà, ó làágùn, ó làkàkàkà kó tó lè ní iléeṣẹ́ rédíò, ṣe rò pé kò mọ tí ń ṣe? Ẹ rò pé ọmọ tí ń ṣe.
Ó di fá fún oníwò máa tẹ̀ ọmọ àwòye lérò bí sọ́yà wọ́n ní ìwògbé lẹ́bọ̀ o.
Gẹ́gẹ́ bí agbẹjọ́rò, torí yín bá pé sà, ẹ mọ̀ pé tọ́mọ Èkó bá fẹ́ búyàn pẹ̀lú àpọ́nlé ni. Nígbà tó bá wọ bọ́yọ̀ wọ mọ́ọ̀lù ẹ̀ àbọ̀ wọ bọ́ọ̀sì lẹ́kọ̀ọ́, tó wà ní owó lọ́wọ́, tó o sì sọ fún kọ̀dọ́tọ̀ kó o ti bá sọ tó fi wá wọlé, tó o sì dàgbà, tó bá ní owó dídà tó wà rówó múlà, ẹ̀gbọ́n, daddy, ẹ jẹ́ kó rí yín ó pé o, ẹ yára yín bírèsà o. Daddy, ṣe ẹ gbádùn sá? Mo dẹ̀ ń respect yín, mo rò pé orí yóò pé sá, yóò tún máa fi sà sí i torọ́ mọ̀ pé o ṣe tó kù díẹ̀ kó jẹ̀bi, yóò wá kàn lábùkù ará Èkó nù pẹ̀lú àpọ́nlé iná ọmọ fi kàn lábùkù pé orí yóò dẹ̀ pé sà, mo rò pé nílàákàyè ni sà. Lọ́ọ̀yà Williams, tẹ́ ẹ bá nílàákàyè sà, Rohim Adédoyin kí ló sá lọ fún? Ọmọ èèyàn kàǹkà tí bàbá rẹ̀ lè pín irin jẹ. Mọ́súdì tí ọ̀sá lọ tẹ́lẹ̀, kí lòun náà ní pápá bora fún? Ẹgbẹ́ inú làákàyè ọlọ́pọlọ pípé làwọn tá à ń bá sọ̀rọ̀, ọlọ́pọlọ pípé làwọn ọmọ Nàìjíríà. Èyí ìkọlọ́ ẹ̀ka ẹ̀ sọ àwọn tá ẹ̀ ń sojú tó sá lọ lọ́yẹ̀kẹ́ ẹ̀ kọ́kọ́ wá wá ná. Abẹ́ ti gbàgbé pé orílẹ̀-èdè Amẹ́ríkà láti ọ̀sẹ̀ tó lọ iná ti láwọn fún Rohim Adédoyin àti Mọ́súdì ní 105 hours. Ó ti ń dín báyìí o. Bóyá gbogbo tó kù gan, bóyá ló lè ju 60 hours lọ mọ́. Ó ti ń dín ipe kí wọ́n fi wá, ó tẹ̀ kó tẹ̀ pé 60 hours gan mọ́, kí wọ́n fi ra wọ́n lẹ̀. Ìpè sáà ti gbàgbé tí Osama bin Laden ni? Àbẹ́ ti gbàgbé Saddam Hussein àtàwọn ẹlòmíì bẹ́ẹ̀ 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 náà lágbàáyé pé àwọn wà jáde níbikíbi tẹ́ ń bá wà. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, President America Joe Biden ó ní interest nínú case. Bẹ́ẹ̀ làwọn èèyàn kan ní Britain, ní London, wọ́n ní interest. Kódà ní àná lánàá wọ́n pè mí, one of the ara àwọn agbẹjọ́rò ọmọ Nàìjíríà tó ń bẹ ní Britain, wọ́n pè mí, wọ́n ní táwọn gbọ́ ní pé Rohim lọ sí embassy àwọn Canada tó ń bẹ ní Ghana, ipò fẹ́ lọ sí Ghana báyìí, pé ó lọ síbẹ̀, ó fẹ́ lọ sí Ghana, embassy Canada tó wà ní Ghana, ipò lọ pé wọ́n rókọ rẹ̀ pé wá bọ́ọ̀lù ọbẹ̀, wọ́n dá padà sí Nàìjíríà because America ti ní interest nínú ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ àná tún lè yùn kẹ́ ẹ lè mọ̀ wípé gbogbo tí wọ́n lọ ni wọ́n monitor. Nígbà case yìí lè tẹ̀sẹ̀ ń pariwo, ṣé ẹ ti gbàgbé pé radar wà tó ṣe pé kí ni o, ọ monitor Alhaji Oríyọmí Hamzat àti Ààrẹ Òpìtàn? Radar wà tó monitor wa lórí kíni? Ẹ lọ sílé ẹjọ́, ẹ lọ ilé ẹjọ́ tẹ́ ẹ fẹ́ lọ, ẹ lọ múwèé ìpẹ̀jọ́ wá ìpè tó Alhaji Oríyọmí Hamzat ń sọ tí ò ní mọ̀ ń pa rẹ̀ o. Ṣé ẹ ti gbàgbé pé ẹ̀rí ń bẹ rẹpẹtẹ? Kí lẹ fẹ́ pa ẹ̀gbọ́n Timothy Adégòkè sílé Èrúwà tẹ fẹ́ kidnap ẹ̀? Ẹ ti gbàgbé pé àwọn ọlọ́pàá àtàwọn àmọ̀tẹ́kùn tẹ lọ tẹ́ sáré dìde, gbogbo ẹ̀ mọ̀ ń bẹ̀.
Ẹ̀wọ́ rí, ẹ̀wọ́ kedere, ẹ̀wọ́ rí o, ìwòpin lẹ́kọ́ àwọn ọkọ̀.
Ṣẹwárí ti Kọ́lá Olúkútán Adams tó ń bẹ ní Rédíò Kwara tí wọ́n ti gbé owó fún tó ṣe ewì fún àwọn ẹbí Ramon Adégòkè Adédoyin. Rédíò Kwara ní Kọ́lá Olúkútán Adams wà. Mo rò pé GM wa ní Rédíò Kwara, ọ̀gá mi náà ní GM wa ń bẹ, Alhaji Káyọ̀dé Àrẹ̀mú ìní GM wa ní Rédíò Kwara. Mo rò pé àbá tiẹ̀ bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ọdún tó lọ àbọ̀dún 2 sẹ́yìn, wọ́n fẹ́ kí n wá sí Rédíò Kwara ńgbà, ṣùgbọ́n gbòòrò pé tádùn àbágbà tán apaládùn àyíká torí ní Sóbì, ìgbà wọn sí Sóbì FM ní 2017, èmi wà lára àwọn tá a jọ béèrè ètò ń bẹ̀. Mọ̀dẹ̀ sí ètò nílọrin fún dídí ọdún 2. Mo rò pé Mr. Ṣẹ́gun Adéníjì òun ni GM wa àkọ́kọ́. Nígbà táwọn lọ, ẹni Alhaji Káyọ̀dé Àrẹ̀mú làwọn gbà. Ọmọ Ìlọrin Alhaji Káyọ̀dé Àrẹ̀mú, bàbá yìí sì dáa púpọ̀. Tẹ́ńbálẹ̀ èèyàn dáa bínú àwọn yẹn ṣe rí nì. Mo wá ń pe bàbá wa Alhaji Káyọ̀dé Àrẹ̀mú, GM Rédíò Kwara. Bàbá mọ tẹ́ńbà tẹ̀ tí rí wa bó ti mọ̀ pé ààrẹ òpìtàn ọmọ àwọn náà ló ń pè wọ́n. Ẹ bá wa kìlọ̀ fún Kọ́lá Olúkútán Adams. Owó tó gbà yìí, gbowó àlùbáríkà kọ látúbọ̀tán. Wọ́n pa èèyàn ìlú Ìlọrin. Ìrò pé mi rò pé Kọ́lá Olúkútán Adams ìrò pọ́nmọ́ Ìlọrin ni.
Ìrùpọ̀ mọ̀ lọ́rin ni. Torí pọ̀lọpọ̀ àwọn àáfàá, àwọn èèyàn ńláńlá lágbà wọ́n gbọ́ sọ̀rọ̀ yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní pè, tí wọ́n ń pè, tí wọ́n ń pè mí. Ní ìrùpọ̀ mọ̀ lọ́rin ni. Torí pé àwọn ẹni Ọlọ́run, àwọn èèyàn gidi ní bẹ́ẹ̀ lọ́rin tẹ́lẹ̀ lè bá wọn bí àbòsí. Wọ́n á sọ pé kò sílùú táwọn mùnáfìkì èèyàn ò sí o, kò sílùú tó ń ṣe ẹbí ò sí o, ṣùgbọ́n kéèyàn wá ní orí láyà tẹ́yìn náà bá tiẹ̀ fura. Ìlọrin ní Kọ́lá Olúkútà Adams wà ní rédíò Kwara, Ilé Ifẹ̀ ní Ramani Adédoyin ìlọ́wà. Bóun ló ṣe papọ̀ tó ṣe pé wọ́n lọ́wọ́ akéwì lọ́wọ́ lọ́ ọmọ Ramani Adédoyin? Níbo ló ti mọ̀ ọ́ ṣáájú ewì tó ké tí wọ́n fún ọ lówó? Ìsọsẹ́ kan tó o ti ṣe fún ṣáájú ìgbà náà, sọsẹ́ kan tó o ti ṣe fún ṣáájú ìgbà náà. Wọ́n wá pè ọ́, àbúrò rẹ̀ tí ń bẹ nílùú, tí ń bẹ ní Amẹ́ríkà pè ọ́, ó fún ọ lówó, ó wá bẹ̀rẹ̀ sí ní kọrin ewì, ó bẹ̀rẹ̀ sí ní parọ́, ó tún ń ba Alhaji Oríyọmí Hamzat lórúkọ jẹ́. Ìtagbára rẹ̀ ò lè gbé mọ́ dàbọ̀ra rẹ̀ lọ́rùn. Àmì ẹ̀yẹ tí màá kọ́kọ́ gbà nílọrin, ilé àfẹ́ ẹlẹ́hà no ẹlẹ́ẹ̀kejì asíkáfìláì, àmì tí alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ gbà, Jackman Fashion ni wọ́n kọ́ fún mi. Mo rò páwa mẹ́rin ni wọ́n fún gbà náà. Wọ́n fún Ọ̀pá Sóbí, wọ́n fún èmi, wọ́n fún kí lorúkọ ẹ̀, Ọ̀dẹ́lànà Peter tó ń ṣe sport, ìrántí ẹnìkẹrin. Lẹ́yìn ìgbà yẹn ni àmì ẹ̀yẹ amúgbòrò Ìlọrin dùn tílé àfẹ́ ẹlẹ́hà wá fún mi. Tàbá sì sọ̀rọ̀ nípa àwọn ilé àfà ńláńláńlá, ilé àfẹ́ ẹlẹ́hà ọ̀kan ni nílọrin, láwọn ó mímọ̀, láwọn tó dúró déédéé. Níjọ́ wọn sì gbé àmì ẹ̀yẹ yìí wá lára bàbá wa Emir Ìlọrin, wọ́n wá ní àwọn olóyè ńláńláńlá mẹ́rin, àwọn náà ní balógun. Balógun mẹ́rin ni ó ṣe pàtàkì nílọrin. Lára àwọn balógun Ìlọrin ló wá gbé àmì ẹ̀yẹ yìí fún mi. Ìyìn sí Ìlọrin jọ́ náà, mo rò yí pé Abdulfatai, àwọn wọn lọ bá mi gbà á lámì ẹ̀yẹ kejì tí màá gbà nílọrin, yí pé àmì ẹ̀yẹ tó ṣe é proud ni, tó ṣe é yangàn ni pé ilé àfẹ́ ẹlẹ́hàá. Tá a bá ń sọ̀rọ̀ nípa ilé àwọn ẹni Ọlọ́run, ilé àwọn àáfàá nílọrin, ilé àfẹ́ ẹlẹ́hàá, wọ́n fún mi lámì ẹ̀yẹ. Àmì ẹ̀yẹ sì mọ́ mi iná. Mo joyè ààrẹ òpìtàn nílùú mi, mo wá di ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Ẹlẹ́ẹ̀kejì àmì ẹ̀yẹ tí màá wá tún gbà lẹ́yìn èyí ní títí àgbáyé, tó ṣe pé kìí ṣe àmì ẹ̀yẹ tó pé láti orílẹ̀-èdè Amẹ́ríkà ló ti wá ni, tó ní í ṣe pẹ̀lú UNESCO, ó ní í ṣe pẹ̀lú United Nations. Ìlọrin nu. Ìwọ lọ wá bẹ̀rẹ̀ torí owó yìí ló wọ́n fẹ́ fọ tó ní iná tán sí ewé àtàmọ́ bàtà pọ́n ìdá yín ń wọlé mọ́ rẹ̀ lórí, ó lóun fa àkọ́ya, wọ́n lè pàwọ́ náà. Tí ọ̀bá yọ, à ń pẹ nìkan ní pankẹ́rẹ́ ọ̀rọ̀. Pankẹ́rẹ́ ọ̀rọ̀, ìpínlẹ̀ Ondo ló wà. Pankẹ́rẹ́ ọ̀rọ̀ Àkànbí, Àkànbí pankẹ́rẹ́ ọ̀rọ̀, ìpínlẹ̀ Ondo ló wà. Àwọn ẹbí Adédoyin wá kàn sí, torípò náà máa ń ṣe ètò. Wọ́n wá ní gbogbo ohun tí ó sọ nípa pé Timothy lo oògùn kan ni bí ó ṣe ba Alhaji Oríyọmí Hamzat lórúkọ jẹ́. Wọ́n wá láwọn ó fún lówó ₦1.5 million. Pankẹ́rẹ́ ọ̀rọ̀ wá ń gba gbogbo ọ̀rọ̀, gbogbo ẹ̀ ní kálẹ̀, ìsì fi ń sọwọ́ sí Alhaji Oríyọmí Hamzat. Alhaji Oríyọmí Hamzat wá bi pankẹ́rẹ́ ọ̀rọ̀ léèrè wípé ọmọ dápọ̀ ó ní kí ni bàbá orí èmi náà ló gbá ni. Àwọn ará bíi ti gbàgbé pé wọ́n ti fẹ́ tán bí ẹ ṣe pa Timothy, wọ́n fẹ́ tiẹ̀ tán òun pa ni. Ìwà fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yìí o, ẹ wá gbọ́ ọ̀rọ̀ yìí o. Ẹni orí kó yọ lọ́wọ́ ẹbí àwọn Ramoni Adédoyin ní pankẹ́rẹ́ ọ̀rọ̀. Ó nígbà wọ́n pe òun, àmọ́ fẹ́ kọ́ ọ báwọn ṣe jíngù, àwọn ọ̀sán ₦5 million fún ọ. Wọ́n wá bi pankẹ́rẹ́ ọ̀rọ̀ yìí pé ẹgbẹ́ táyìn sọ̀rọ̀sọ̀rọ̀ máa ń ṣe sọ̀nsẹ̀gbẹ́ bí àwọn olóhùn ọ̀sẹ̀gbẹ́, àwọn ọ̀sẹ̀gbẹ́ ẹ̀ẹ̀kankan ọ̀dà òtẹ́ẹ̀lì yìí tí òtẹ́ẹ̀lì nílé Ifẹ̀ ló dé sí o, ṣùgbọ́n tó bá ń bọ̀ mọ̀jẹ́ nìkan kan mọ́ o, torí pé èèyàn ọ̀fẹ́ ni fọ́rọ̀ mọ́sọ̀bí tó ń lọ fẹ́ nìkan o. Ẹ̀ wò lé ayé káẹ̀dẹ̀ wo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó kẹjú ọ̀pá, ẹ̀ wò lé ayé.
Ẹ̀wọ́ orí ẹ̀màwó orí ìwò gbẹlẹ́mọ́ ẹ̀wọ́ kedere.
Pàkẹ́rẹ́ ọ̀rọ̀ nígbà.
Tó ń gbọ́ kó wọ́n mọ̀ sọ fẹ́nì kankan tí wọ́n ti ń béèrè nípa òun, ó ti mọ̀ pé ẹni a bá ń bá rìn ká fura o, ẹni a bá sì fura sí ká yẹra fún un. Pàǹkẹ́rẹ́ ọ̀rọ̀ lòun ọ̀ lọ, òun ọ̀ lọ, ilé òjò kórí òun ó ti wà nínú gbá. Wọ́n ti wá gbàgbé èèyàn pàǹkẹ́rẹ́ ọ̀rọ̀ náà sẹ́mọ̀ pé bọ́yọ̀tọ̀ làwọn tó fẹ́ na sí èèyàn nígun Ramoni Adédoyin, àbúrò rẹ̀ lọ́wọ́ á pe pàǹkẹ́rẹ́ ọ̀rọ̀ tí wọ́n á fẹ́ gbéṣẹ́ ẹ̀kọ́ bá Alhaji Yomi Hamzat lórúkọ jẹ́. Wọ́n wá ní pé kódà àwọn ti gbéṣẹ́ ewì fún Kọ́lá Olúkútán Adams ní rédíò Kwara láràárọ̀ sì ní Olúkútán yìí máa ń kéwì ní rédíò Kwara láràárọ̀, ọmọ ewì ké dáadáa. Ṣùgbọ́n ìmọ̀ téèyàn bá ní tí ó bá lóore, ibi ìparun ní lọ. Ìní àáfàá wa Ustaz Abdulateef Adébọ̀wálé, ọlọ́ba wa fọ ọ̀rọ̀ kẹ́ Ustaz Abdulateef Adébọ̀wálé, ẹnu ẹ̀ mo ti gbọ́ wákà yìí pé ìbẹ̀rù Ọlọ́run ló ṣàgbà káwáyé, ìbẹ̀rù Ọlọ́run ló ṣàgbà ohun tá a bá ní, ìbẹ̀rù Ọlọ́run ló ṣàgbà ohun tá a bá ní o, ìbẹ̀rù Ọlọ́run ló ṣàgbà ohun tá a bá ní. Nínú ẹ̀ tó ké tó fasá ní ṣàìtọ́ ni ìmọ̀ àìnílù rẹ̀ ló fi rọ́ Ọlọ́run fi Ọlọ́run pàṣẹ fún ó lóun ò ní gbà, àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ó dẹni làánà. Kọ́lá Olúkútán Adams, ìbẹ̀rù Ọlọ́run ló ṣàgbà ohun tá a bá ní. Bọ́lá ń bá fún yẹn nímọ̀, bọ́lá ń bá fún yẹn ní làákàyè, bọ́lá ń bá fún yẹn lọ́pọlọ, tí ó bá lóore yóò kú, yóò parẹ́, ó kọ rẹ̀ yóò parẹ́, ó kọ rẹ̀ yóò parẹ́. Níjọ́ tẹ́ ẹ ti ń gbowó sẹ́ ẹ ti wá níyì. Wàláì, mo tó fọlọ́ ọba búra, tí n bá kú lónìí lẹ́nu sẹ́yìn, Ọlọ́run ti gbé mi ga, mo joyè nílùú bàbá mi, ààrẹ òpìtẹ́ ilẹ̀ Ìbàdàn. Kò síbi mo lè dé ní gbogbo ilẹ̀ Yorùbá, àkọ́kọ́ ọrú ẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, mo gba àmì ẹ̀yẹ tó ga. Ìkẹta, ìborúkọ ilé wa jẹ́. Tí n bá ń sọ̀rọ̀, mo máa ń dákọ Mọ́tàlá, Òkè Adú Mọ́tàlá. Nígbà mo mọ̀ pé ó kọ ilé wa ṣe é mú yẹn gàn, ìlú àáfàá, kò síbi méjì tí wọ́n máa ń pè nílùú àáfàá nìbàdàn ju ilé wa lọ. Ọ̀dọ̀ wa nìkan ni wọ́n máa ń pè nílùú àáfàá ní Mọ́tàlá nìbàdàn. Ọ̀dọ̀ ilé wa nìkan ni wọ́n máa ń pè nílùú àáfàá. Kí wàá ní àníbẹ̀rù Ọlọ́run sí? Àti wọ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò tọ́rọ̀ ti dojúrú mọ́ lọ́wọ́, mọ́ bá wọn pẹ́ jẹ̀ bẹ́ẹ̀ kódà. Ẹ wá ń sọ ọba kan ni ló gbéṣẹ́ fún Alhaji Oríyọmí Àmùsáàtì. Ọba wo ní gbéṣẹ́ fún Alhaji Oríyọmí Àmùsáàtì? Bá a bá ẹ bọ nínú iṣẹ́ ọba, àwọ̀ pariwo pé ẹ má fẹ́ èèyàn ṣètùtù. Bá a bá ọba tí ń fẹ́ èèyàn ṣètùtù, kódà kọjá láàfin, kọjá Ọ̀ọ̀ni Ilé Ifẹ̀, kọjá Àwùjalẹ̀ Ìjẹ̀bú, kọjá Olúbàdàn, á pariwo rẹ̀ pé ẹ má fẹ́ èèyàn ṣètùtù mọ́. Ọba wo ni ó gbé? Ọba wo? Ọba wo? Ṣé ká ẹ pa wá tán ni ká má wàá sọ̀rọ̀? Bí wọ́n bá sì rò pé ò sí Nàìjíríà, àbọ̀ bá rò pé ọgbọ́n tán, rántí àwọn ẹbí rẹ̀. Ẹbí rẹ̀ tí mò ń sọ kì í ṣe ìyàwó àtọmọ rẹ̀, àwọn ẹbí rẹ̀, ọmọ ẹ̀gbọ́n bàbá rẹ̀, ọmọ àbúrò bàbá rẹ̀, ọmọ agboolé yín, ọmọ agboolé yín kọ́. Ṣèbí mẹ́ta àwọn bàbá tiwa ní Mọ́tàlá lókè adú tí wọn ò balẹ̀ jẹ́ làwa fi lè jó kan. Àìmọye ẹlòmíì tí ò lè dá ọkọ̀ lé wọn, àìmọye odidi agboolé míì tó ti parẹ́ tẹ́nìkan kò gbérí mọ́. Èmi ń dákọ̀ àdúgbò mi, mò ń dákọ̀ ẹni tó bí mi. Àwọn bàbá tiwa wọ́n sì ti ń nípa lórílẹ̀‐èdè tipẹ́. Bàbá tó bí èmi ó jẹ́ ìmáàmù sẹkítíríàtì nìbàdàn. Wọ́n wé ó jẹ́ ní ọdún 1976 ló ti ń kírun. Lẹ́yìn ọdún kẹrin ní ọdún 1980, wọ́n wé láwàní fún un. Kíkà bàbá mi ó tó wá jáde láyé ní ọdún 2010, 30 ọdún gẹ́rẹ́gẹ́ ló fi wé láwàní ìmáàmù. Ó sì fi ọdún 34 ó fi kírun fún wọn. Ó sì kú ní at age of 100 years. Bàbá tó bí àwa nu. Lónìí olónìí, tá a bá sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ibi tó lọ ń kẹwàá dé, júwe ara rẹ. Bẹ́ẹ̀ bá ń wò yẹn tí bá ń sọ̀rọ̀, èmi ń dákọ̀ mi, mò ń dákọ̀ ọ̀ràn mi. Alhaji Oríyọmí Hamzat ń dákọ̀ ẹ̀, ń dákọ̀ ọ̀ràn rẹ̀. Gbogbo alamọ̀ nìbàdàn, àmọ́ ibi tí wọ́n ti bí nìbàdàn, àmọ̀pọ̀ ọmọ ìdí ọmọ ní nìbàdàn táwọn èèyàn ńláńlá jáde ń bẹ̀. Tá bá sì ń sọ̀rọ̀ nípa adájọ́ àgbà, ààrẹ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àkọ́bí bàbá tèmi, ẹ̀gbọ́n tèmi ní.
Tó wá sọ àwọn míì láwọn bàbá mi tí ń bẹ nílùú òyìnbó tẹ́ ń bẹ níbi iṣẹ́ ìjọba tọ́jọ́gọ́ ọlọ́pàá. Kí ni ilé ayé? Ẹni tó gbé LAUTECH Yunifásitì Ògbómọ̀ṣọ́ típínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun ni ẹni tó gbé débi tó dé, Professor Salau ọmọ mọ́tàlá lọ́dọ̀ tiwa ni. Báyọ̀ Adélábù tóun àti gómìnà wa Olúṣèyí Mákindé tẹ́ ń jọ díje, tó ń díje lẹ́gbẹ́ APC, àwa ọ̀dọ́ tiwa láti rèé dàgbà mọ́tàlá lókè adúì náà ni ìlógbé ìlà ti rèé dàgbà, àwa la tọ́. Bí èyàn jọmọ wa yọ yàrá, bá a tọ́ yẹn yọ yàrá, júwe ìran rẹ, júwe ẹbí rẹ. Èyí tá a fẹ́ báyẹn ló kọjá. Bàbá rẹ ní bímọ rẹ, bàbá Abú ń bímọ Abú, ìyá rẹ abímọ rẹ, ìyá Abú abímọ Abú. Nígbà tí Ramani Adégòkè Adédoyin, òun àtọmọ rẹ̀ tí wọ́n sì jọ ń pààyàn, tí wọ́n jọ wọ yàrá, tí wọ́n jọ pààyàn, tí wọ́n jọ gbókùú jáde, irú sáwo ní kọ́ ọmọ rẹ̀ ń èyí tí bàbá tèmi kọ́ mi lórí òdodo mò ń ṣe yìí, wípé gbogbo ayé pé bálítù sírúnà lè hayata dúnìyà, pé ayé yóò jẹ́ nǹkan ọ̀run ìní nǹkan, ayé yìí bí ń tí báyìí ni. Gómìnà wa Ọ̀túnba Christopher Akálà lọ́mọ kú lónìí, lọ́ba gbogbo wa lójijì. Ilé ìjọba tí gómìnà wa tòní wà, Ẹnjìnìà Olúṣèyí Mákindé, ó ní ọmọ pàṣẹ ẹbẹ, ọmọ dá kelúkelú tí bá máa lọ, gbogbo mọ́tò ọmọ dúró mọ̀ ní. Ó yàtọ̀. Gómìnà wa, ọmọkùnrin tó rẹwà ta ààrùn kan ikú sí lọ́dún 10 lónìí, òun náà sì ro kan kú sí rẹ̀. Á rí pé tí n bá ń ṣètò pé níbo lèèyàn lè kú sí, ṣé bá a ṣe jókòó àlékú. Gómìnà wa mà lọ òní náà ló pọ̀ṣù kan gẹ́rẹ́gẹ́ tí bàbá wa Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ lọ. Ẹ tún wo àjálù míì tó jálù wá nínú àwọn ògo wa ní ìlú Ògbómọ̀ṣọ́ mọ̀tónù. Ṣé làwa ní múlẹ̀ ayé bíntín, láàní múlẹ̀ ayé bíntín, láàní múlẹ̀ ayé bíntín. Ẹ wá fún yín lówó, ẹ máa bó kọ Alhaji Oríyọmí Àmùsáàtì jẹ́ síbá. Lọ́ọ̀yà Williams, à ń retí ìwé yín o, à ń retí ìwé yín. Ṣùgbọ́n lọ́ọ̀yà Williams, ọ̀rọ̀ yìí kọjá bẹ́ẹ̀ ṣe rò ó. Lè bá débi wípé àwọn orílẹ̀-èdè kan ń bẹ tẹ́ẹ̀lì lè wọ̀ lágbàáyé. Àmì ẹ̀yẹ tí ń bẹ lọ́wọ́ mi, wọ́n kọ́kọ́ sọ mí di ọmọ ẹgbẹ́ kí wọ́n tó gbá mi ẹ̀yẹ fún mi. Mo wà nínú àwọn tó pé tó bá fẹ́ kó bá èèyàn, ṣùgbọ́n lọ́wọ́ ní jèmi ó ṣe tí n bá fẹ́ bá tèèyàn jẹ́, lẹ́tà lásán ní ọ̀jẹ̀ tí ń sì kọ́ wípé lágbájá báyẹn fura sí i. Ibi tó lè dé lágbàáyé, United Nations láyà kọ́ sí. Kí ló dé? Torí tá a jẹ, irú tá a jẹ. Kí ló dé tó ṣe pé àwọn tó bá ní ògo ilẹ̀ ń wá lẹ́fẹ́ máa pa? Ẹ jẹ́ sójú òpó lẹ̀ fáwọn èèyàn. Ẹ pè sórí WhatsApp ní ká ẹ pè sí, ẹ já pè sórí WhatsApp ní, ẹ pè sórí +234 +234 X 023687432. Òun náà la pin síbẹ̀ yẹn, ẹ pè sórí rẹ̀ òun la. Lẹ́ẹ̀kan sí orí WhatsApp nìkan, nítorí pé kábàlẹ̀ fún àwọn tó fẹ́ pè láti ẹ̀yìn odi náà láàyè kí wọ́n bá lè bá wa dá sí i.
Ó ní wògbé ríran kan, ó ní nǹkan wà. Owó ẹ̀yìn ló gbòde. Owó ẹ̀yìn ló gbòde. Ọba ń gba tiẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Gba tiẹ̀. Adájọ́ ń gba tiẹ̀. Alófin ń gba tiẹ̀. Balógun ń gba tiẹ̀. Ọlọ́pàá ń gba tiẹ̀.
Gbé pè, ẹ̀já gbé ìpè, ẹ̀já gbé pè. Ẹ ti wà lórí ètò.
Hello.
À ń gbọ́ yín o.
Ẹ kú ọ̀rẹ́ sọ.
Ẹ kú rọ̀lẹ́ o.
Ọ̀rọ̀ wọn ọdún kan ti máa sọ wọ́n lẹ́sọ̀ wọn.
Ẹ kú òun bí kíní tẹ wà kábàá lè gbọ́ra wa yé àbí kẹ́ ẹ paná.
Ọlọ́run sọ wọ́n lẹ́sọ̀.
Àṣẹ o.
Nígbà tí ní.
Ojú òpó wọn ọ̀tọ̀, ẹja máa pè sórí WhatsApp ni kójú òpó yẹn ọba àlè mọ́ dà wá láàmú. Ojú òpó yẹn ọ̀tọ̀. Àwọn tá a bá fẹ́ pè, ẹja pè sórí WhatsApp, ẹja pè sórí WhatsApp. Àwọn tá a bá fẹ́ pè, àwọn tá a bá fẹ́ pè. Hello.
Hello bàbá, ẹ káàsán, ẹ kúrò lẹ́sà.
Ẹ kú, àwa ti wà ní àṣálẹ́ ń bè, à ń gbọ́ yín o.
Ẹ̀yẹ sà, Abbas Abbas lórúkọ mi láti Côte d'Ivoire ni mo fi ń pè bàbá.
Tó ẹ bá wa dá sí ètò.
Ọlọ́run bá wa san yín lẹ́san olóore.
Àṣẹ o.
Pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin náà, Ọlọ́run gbogbo ikú tó pa Timothy Adégòkè, Ọlọ́run jẹ́ kó gbogbo sọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín o, àmín o.
Gbogbo àwọn tí wọ́n wá fẹ́ sọ̀kò bá fún bàbá Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run ọba, irú àdánwò tí wọ́n rí nínú ẹbí Timothy Adégòkè, Ọlọ́run bá darú ẹ̀gbẹ́ táwọn náà lágbádá.
Àmín àṣẹ, àmín àṣẹ.
Ẹ ṣeun gan ni bàbá, ẹ ṣeun fún gbogbo ọgbọ́n ìmọ̀ àtòyé tẹ̀ fún wa lọ́kùnrin lóṣù. Ẹ ṣeun wa, ẹ kú gbogbo ìgbà. Mo wá tara yín, mo tún fi kí Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run ọba yóò bá wa ṣe dáadáa fún wọn.
Ẹ ṣe pọ̀ o.
Ọlọ́run ti bá wa gbé wọn sípò ńlá, Ọlọ́run ní gbà wálẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, ojú òní tí wọn.
Ẹ ṣe, àṣẹ, àṣẹ, ẹ ṣe gan ni o.
Fẹ́rí.
Ẹ ti wọlé o, ẹ ti wà lórí ètò.
Hello.
Ẹ kú déédéé àsìkò yìí o, a ti ń gbọ́ yín o.
Hello, ẹ kálẹ́ àbá, ẹ kúṣẹ́ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ni Mr. Emmanuel láti Èkó.
Pápá ẹ bá wa dá ṣètò.
Ẹ kálẹ́. Hello.
Ẹ kalẹ́, ẹ̀ lóyún ti di mẹ́ta. Ẹjọ́ ẹja máa ṣe pápápá, àwọn èèyàn pọ̀ lójú òpó tí wọ́n fẹ́ pè wá. À ń gbọ́ yín, èyí náà dẹ̀ ń gbọ́ wa. Ẹja máa ṣe pápápá, àwọn èèyàn pọ̀ lójú òpó tí wọ́n fẹ́ bá wa dá sí ètò tá à ń ṣe. Ẹjọ́ àwa tá a bá ń pè, ẹja máa ṣe pápápá, ẹja máa ṣe pápápá, ẹja máa ṣe pápápá nítorí Ọlọ́run, torí pé orí ètò la wà. Ọ̀pọ̀lọpọ̀ wa orí ètò a wà lórí afẹ́fẹ́, bàbá wa, orí afẹ́fẹ́ la wà, à ń ṣe ètò lọ́wọ́. Hello.
Ok.
Àwọn gbogbo ara lé ní gbọ́ yín o.
Ẹ pẹ̀lẹ́ sà. Ok sà, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ jọ̀ọ́ bá wa dárúkọ yín fún àǹfààní àwọn èèyàn tí wọ́n ń gbọ́ wa.
Oh, orúkọ mi ni Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ láti ìlú Amẹ́ríkà.
Láti orílẹ̀-èdè Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni sà.
Bàbá wa, àkọ́kọ́, gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ọmọ ìlú Èrúwà wọ́n dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, látòrí gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín. Àti sẹ́nétọ̀ wa Kọ́lá Balógun, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín. Alhaji Oríyọmí Hamzat, wọ́n dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ọmọ Yorùbá a dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ọmọ Nàìjíríà a dúpẹ́. Gbogbo èèyàn dúdú a dúpẹ́ lọ́wọ́ yín fún ìgbésẹ̀ tẹ́ ẹ bá wa gbé. Níjọ́ tí ẹ kọ́kọ́ pè mí bàbá, mò ń ṣètò báyìí náà ni lẹ pè mí lọ́wọ́ lẹ́jọ́ náà pé láàrin wákàtí 24 bẹ́ẹ̀ ṣe wíńgbà náà pé 24 hours kí ààrẹ Muhammadu Buhari kí wọ́n kàn sí yín. Níjọ́ náà èmi tẹ̀rọ ẹ̀ póríṣiríṣi ni èèyàn pé bọ́yá ọ̀rọ̀ àsọdùn yìí pé à èwo tún leléyìí, àmọ́ ẹ tún pè mí padà. Ẹni à ṣé èmi ò mẹ́ tí ń sọ̀rọ̀ ni pé kí n lọ Google orúkọ yín, kí n lọ Google Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ. À nígbà mo wá rí lóòótọ́, mo rí i pé èèkàn mọ́ ní ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ ti jáde díje fún ipò gómìnà ní California. Mo wá rí bẹ́ẹ̀, mo sì rí i pé ní oṣù kẹfà, ọjọ́ keje oṣù kẹfà yìí, ẹ fẹ́ dìbò sẹ́nétọ̀. Mo tún rí bẹ́ẹ̀, tọ́lọ́run ó sì jẹ́ kẹ́ ẹ wọlé, tí ó jẹ́ oríyìn fún gbogbo àwa ọmọ Nàìjíríà àti èèyàn dúdú.
Mo sì rí ọ̀pọ̀lọpọ̀ bí o gba àwọn ààrẹ ní Áfíríkà ṣe ń ṣe àtìlẹ́yìn fún yín. Bàbá wa, ní tó jẹ́ kí n gbé yín wọlé, kí ló tiẹ̀ dé tí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè fi ka yín lára débi pé ẹ kàn sí ààrẹ Muhammadu Buhari?
Ok, ẹ ṣé gan ni o. Ọlọ́run gbọ́ ohun tó ká mi lára ni pé àwọn tó lówó nílùú Nàìjíríà yẹn, 9 out of 10 ni wọ́n, irú nǹkan burúkú bẹ́ẹ̀ ló ń ṣe tẹ̀lé pé wọ́n máa pààyàn pé láti fi ní owó, láti fi ní owó. Tó ìgbà tí mo gbọ́ sí ọmọ yẹn kí yẹn ká mi lára gan pé, ah, wow, ọmọ yẹn pé ó lọ sí hòtẹ́ẹ̀lì yẹn láti sùn hòtẹ́ẹ̀lì yẹn, and ẹ wá pamọ́jú, ẹ wá pamọ́jú, ẹ wá sọ̀rọ̀ bíìsì fún wa pé kìnnìkan kìnnìkan kìnnìkan. In fact, inú bí wa gan. And kìnnìkan sà, mo fẹ́ pẹ́ pé ẹnìkan lọ́jọ́ mẹ́ta tí mo gbọ́ pé ẹnìkan pé bẹ́ẹ̀ àbúrò ẹ̀ kan wà lamẹ́ríkà, kìnnìkan bẹ́ẹ̀ yẹn, mo ti sọ fún àwọn kìnnì sí àwọn FBI FBI nípa ìyàwó yẹn, nípa àbúrò Adédoyin yẹn, FBI lamẹ́ríkà wọ́n máa fish àbúrò ẹ̀ lamẹ́ríkà tó wà, because kọ́ máa rò pé Amẹ́ríkà jọ Nàìjíríà tó máa sọkúsọ.
Yes, sir.
So àbúrò Adédoyin yẹn tó ń jẹ́ Rashida ọ̀ sí Rashida ọ̀ Rashida bẹ́ẹ̀ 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 ẹ́, I have already informed the FBI and the FBI will do the needful. Because wọ́n rò pé wọ́n máa pààyàn gbé ni lọ́wọ́ sọ kékeré bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ yìí, wọn ò mọ ọ̀rọ̀ yìí ti kú òun náà lásán fún ẹ pé àbí wọn ò mọ bọ́rọ̀ yìí ṣe rí. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà gan ti gbọ́ sọ̀rọ̀ yìí, àbí?
So o tún repeat yẹ, àbúrò Adédoyin ẹ tó lọ gbọ́n wà lamẹ́ríkà yẹn. In fact, I have already informed the FBI and the FBI will do the thorough investigation.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tí wọ́n ń fún lówó, gbogbo àwọn blogger àti iléeṣẹ́ ìwé ìròyìn tí wọ́n ń gbowó fún, gbogbo ẹ̀rẹ́ bá wa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ tẹ́ ẹ mọ́. Ẹ rí i pé kan là ń sọ ìlànà ń pe àwọn èèyàn wa ní ìpínlẹ̀ Kwara, Kọ́lá Olúkútán Adams tí wọ́n gbowó fún tó ṣe ewì. Kí ló dé? Iṣẹ́ kan náà lájọ ń ṣe. Ó yẹ ká tiẹ̀ fọ̀rọ̀ rúra wa wò, kí la fẹ́ gbà ń bẹ̀ ṣá? Ṣùgbọ́n ká dúró lórí òdodo. Ọlọ́run ní láàyẹn, Ọlọ́run ní láàyẹn, ẹ̀dá kò lè láàyẹn.
Tọ́ máa náwó lọ nínàkúnà, ọmọ máa abuse owó, ọmọ máa abuse owó, ọmọ máa abuse owó. Àwọn aṣọ àwọn tó ẹgbẹ́ òṣìṣẹ́ gan kárakárakára, àwọn aṣọ wọn dọ̀lẹ, ọ̀lẹ, ọ̀lẹ, bẹ́ẹ̀ ni pé ọ̀lẹ ni wọ́n, pẹ̀lú pé ọ̀lẹ ni wọ́n. Àwọn máa náwó, àwọn máa náwó, àwọn máa náwó nígbàgbọ́dọ̀ wọn níwọ̀n pé.
Bàbá wa, ṣe rí ìta fi ń gbàdúrà ní pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ wa nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ dẹ̀ jẹ́ ọmọ wa ní Nàìjíríà, kọ́lọ̀ ń jẹ́ ìbò tá à ń wò nínú oṣù kẹfà yìí, ọjọ́ 7 oṣù kẹfà, lágbára Ọlọ́run, Ọlọ́run ó jẹ́ wọlé. Gbogbo àwọn etí tí ń gbọ́ wa, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, tẹ́ ń wò, ẹ máa bá wa tẹ àmì. Bàbá wa Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ, wọ́n díje, wọ́n jáde fún ipò sẹ́nẹ́tọ̀ ní California. Ẹni tó jẹ́ igbákejì ààrẹ ilẹ̀ Amẹ́ríkà, àórí àga tó yẹn fi sílẹ̀ ni wọ́n fẹ́ lọ. Gbogbo àwọn ààrẹ, ààrẹ Muhammadu Buhari àti gbogbo àwọn ààrẹ láfíríkà ni wọ́n ń ṣe àtìlẹ́yìn ńlá fún wọn, torí pé tó bá fi lè bọ́ sí, yóò sì bọ́ sí pẹ̀lú ògo Ọlọ́run, ni ó jẹ́ pé ẹni àkọ́kọ́ àbí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ sí Amẹ́ríkà, ọmọ Usi Èkìtì ìní wọn, ṣùgbọ́n ìpínlẹ̀ Èkó ni wọ́n gbé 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 kí wọ́n tó lọ sí orílẹ̀-èdè Amẹ́ríkà. Gbogbo ìpínlẹ̀ Èkìtì, ẹ̀yin náà a kú oríire. Gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo Nàìjíríà, a kú oríire. Yọ bọ̀ síṣẹ́ tí máa fi ń ṣàdúrà ni pé bàbá, àwọn fọ́nrán kan ń jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó ipò sì ń bàyàn nínú jẹ́, bíi kí wọ́n kó àwọn obìnrin kan, bóyá wọ́n wá àwọn ọkùnrin kan lọ ní iná ní káwọn ọmọbìnrin wọ́n ṣọ́ra, wọ́n bá kó wọn wọnú ilé, wọ́n sì ń pa wọ́n ń pakúpa, wọ́n sì fi fídíò rẹ̀ síta, wọ́n ń gé wọn lórí, wọ́n ń gún wọ́n ń gùn kúgùn. Mo wá wò ó pé ṣe bí iléeṣẹ́ lápẹ́ lamẹ́ríkà lọ́dọ̀ yín ni ibi tí fídíò yìí ti kọ́kọ́ jáde, wọ́n lè trace ẹ̀ torí kíní tiwa tóbi pé ìmíì Yorùbá a rí pé ilẹ̀ Yorùbá ní Nàìjíríà ló ti ń ṣẹlẹ̀, ìmíì lè jẹ́ bíi Ghana, ṣùgbọ́n adétàwọn èèyàn wa tó pé ó bá yẹn nínú jẹ́, tó pé kò sẹ́ni tó bá níbẹ̀rù Ọlọ́run tó bá wò ó yẹ kẹ́rù ọ̀bà wọn. Wọ́n wá máa ń ṣe fídíò yìí, wọ́n fi ń hayé rí. A sì tí ì gbọ́ pé wọ́n gbá ẹnìkankan mú. Bàbá wa, yín fẹ́ kẹ́ bá wa gbégbèsè lórí rẹ̀, kẹ́ bá wa
A máa gbégbèsè, a máa gbégbèsè ẹ torí ẹ̀ ni mo ṣe first step ni pé eléyìí tó lọ ń threaten ẹ Alhaji Hamzat tó lọ pé òun wà lamẹ́ríkà yẹn, Ìyẹn a máa kọ́ dì pẹ̀lú Amẹ́ríkà. So the FBI have been informed. FBI have been informed and the FBI ọmọ gbégbèsè urgently. Ó rò pé Amẹ́ríkà jọ Nàìjíríà ní kékeré bẹ́ẹ̀.
À ń pariwo ìlú yìí ò da, ìlú yìí ò da. Àwa náà láàjọ túlù ìṣe, àwa láàtúlù ìṣe ṣe bí ọmọ Nàìjíríà yìí làwa náà. Èmi máa ń sọ pé ojú ọ̀bọ̀rúkọ ọ̀ràn mi jẹ́. Ṣe mọ̀ pé tí bá mú yẹn sọ̀rọ̀, tí bá ń júwe ilé ibi tí wọ́n ti bí i, ṣe mọ̀ pé ó ti di pé tó bá wùwàkiwà wọn ni àwọn bàbá yín èé ṣe báyìí? Ṣe mọ̀ pé wọ́n ń pè yẹn lọ́mọ àlè nu?
Bẹ́ẹ̀ni.
So ẹ ṣé gan ni Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ láti orílẹ̀-èdè Amẹ́ríkà. Gbogbo ọmọ Nàìjíríà, gbogbo etí tó ń gbọ́ wa, tójú tí ń wò wá, wọ́n ń ṣe ládùúrà pé nígbà tí ó bá di ọjọ́ 7 oṣù kẹfà, June 7, dúdùn lọ́sọ̀ọ́sọ fún wa lágbára Ọlọ́run. Ẹ jáwé olúborí nínú ètò ìdìbò sẹ́nétọ̀ tí ẹ fẹ́ dì lágbára Ọlọ́run. Bàbá wa, ẹ fẹ́ ọkàn balẹ̀. Gbogbo àwọn àáfàá ńláńlá, àwọn wòlíì ńláńlá, àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí ń dúró déédéé, gbogbo wọn ni wọ́n ń ṣàdúrà fún yín. Àwa náà sì fi ń dá yín lójú pé jíngù yín á máa bá yín lò ó lóòrèkóòrè, láàmú lò lórí ìtàkùn ìtàn Yorùbá. A sì tún ro gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo àwọn ọmọ Yorùbá tá a bá ti rẹ, jẹ́ káwa náà tún máa download ẹ̀ ká máa lò ó. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń bẹ ní Amẹ́ríkà, ẹjẹ́ àgbà yìí pé ògo ti wà ní ẹjẹ́ agbárùkù tí ẹ rí i pé ààrẹ òpìtàn mi èé sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú, mi èé solóṣèlú, ṣùgbọ́n torí pé ibi tó ṣẹ̀ sí kìí ṣe Nàìjíríà ń bì, Amẹ́ríkà ni èèyàn dúdú lọ́dẹ̀ jáde yìí, ọmọ wa sì ni. Ẹ rí bí Yorùbá ṣe dánlé lẹ́nu bàbá wa, kìí ṣe pé Adékòdèrè àbá Adélu òyìnbó dèrè kọ́ ẹni bàbá wa. Ẹ ṣé gan ni Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ, ẹ ṣé gan o. Gbogbo bí bá ṣe ń lọ, àmọ́ tó jẹ́ kẹ́ àmọ́ jẹ́ ẹ gbọ́, á sì tún kẹ́ ẹ àmọ́ kàn sí yín. Ẹ ṣe ti gbọ́ báyìí? Wọ́n ní àbúrò Adédoyin tó ń bẹ ní Amẹ́ríkà, wọ́n láwọn ti fi tó àwọn FBI, àwọn ti fi tó wọn létí o. Wọ́n ó sì gbégbèsè, wọ́n ó ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, wọ́n ó gbégbèsè, wọ́n ó ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Ìní pé ọ̀rọ̀ yìí ti kúrò lọ́rọ̀ kékeré. Tá a bá sọ̀rọ̀ nípa àwọn ọ̀tọ̀kùnrin olóṣèlú ní Amẹ́ríkà, àwọn eléyìí ṣe pé wọ́n ẹ̀sẹ̀ mọ́ sọ yìí pé àwọn fẹ́ rí ààrẹ ilẹ̀ Amẹ́ríkà kọ́, wọ́n gba ààrẹ ilẹ̀ Amẹ́ríkà láago ni ní Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ. Àwọn eléyìí ṣe pé àwọn ẹ̀sẹ̀ fẹ́ máa bẹ̀rẹ̀, àwọn fẹ́ rí Muhammadu Buhari kọ́ ààrẹ Nàìjíríà kọ́, wọ́n gbà wọn láago ni. Tí ẹ má àwọn ààrẹ káàkiri àgbáyé bẹ́ẹ̀, wọ́n gbà wọn láago ni. Torí ìdí èyí, kẹ má rò pé níbì kan tẹ́ ẹ sà sí, tẹ́ ẹ bá fẹ́ pè, ẹ lè pè sórí orí WhatsApp nìkan ni o, sórí +234 +234 8023687432. Òun náà lẹ́ẹ̀fi bá wa dá sí ètò, òun lẹ́ẹ̀fi bá wa dá sétò. Wọ́n ní bó o bá láyà o ṣèkà, bó o bá rántí ikú gáà sòótọ́.
Owó ẹ̀yìn ló kòde. Dókítà ń bá tiẹ̀, nọ́ọ̀sì ń bá tiẹ̀, ìgbàgbọ́ ń bá tiẹ̀, ìmàlè ń bá tiẹ̀, olùkọ́ ń bá tiẹ̀, ọ̀gá iṣẹ́ ń bá tiẹ̀, ọ̀tún ìlú ń bá tiẹ̀.
Ẹ jẹ́ ń gbé ìpè. Bàbá wa yìí ti wà ní ojú òpó, wọn ti pẹ́ tí ń wọlé tipẹ́, lára àwọn olólùfẹ́ wa tí wọn ò lè má pè sórí ètò ni. Ẹ kú déédé àsìkò yìí o, bàbá. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè o.
Bámidélé ló ń pè láti Amẹ́ríkà.
Ẹ bá wa dá sétò.
Ní ti bàbá wa Akínyẹmí Àgbẹ̀dẹ, á sọ fáwọn èèyàn wa tí wọ́n wà ní California, torí DC àwa ń gbé, ṣùgbọ́n gbogbo àwa Yorùbá ọwọ́ máa ń kọ́wọ́. Lákọ̀ọ́kọ́ náà, ṣe rí ti lọ́ọ̀yà yẹn, iṣẹ́ owó rẹ̀ ní í ṣe. Torí tẹ́ ẹ bá rí lọ́ọ̀yà yẹn ń ṣe kinní kan, ẹ rí i pé kò dárúkọ ẹnì kankan kí wọ́n má bàa mú lóhùn. Tẹ́ ẹ bá wo gbogbo ọ̀rọ̀ tó sọ pátápátá, àti wípé ẹnìkan ní lọ lórókù Timothy Adégòkè ni, àti àwọn iléeṣẹ́ elétò ìlera ni, àti ọlọ́pàá bí gbogbo bí tó ń sọ, kò dárúkọ ẹnìkankan.
Ọlọ́gbọ́n èèyàn ni àsáà ni.
Èèyàn ni, kò dárúkọ ẹnìkankan tẹ́ ẹ fi lè sọ wípé ṣe bó o dárúkọ wípé lágbájá báyìí. Mo wá fẹ́ ṣàfikún nǹkan kan. Alhaji Oríyọmí ṣe ètò kan níbi ìjọ 3 sẹ́yìn. I mean, ẹnìkan wá pè sórí program kan wípé òun gangan ti fẹ́ sun inú ilé ìtura yẹn, tó jẹ́ pé bí wọ́n ṣe ní kí Timothy Adégòkè sanwó sí àkáǹtì ọmọbìnrin yẹn gẹ́lẹ́ làwọn sanwó. The same room náà ni wọ́n tún fẹ́ fi àwọn sí ọlẹ́nìkejì táwọn wá Jọ lọ, ẹnì yẹn ló ní rárá, bóò ni òtẹ́ fi lè ní yàrá mẹ́ta? Pé àpẹẹrẹ yẹn lọ́kàn sọ àwọn táwọn ò fi sùn bẹ̀ tí wọn ò pé ó fi jẹ́ wípé gbogbo ètí lọ́ọ̀yà ń sọ wípé wáì tó ṣe jẹ́ pé inú àkáǹtì ọmọbìnrin ẹ, girlfriend rẹ̀, wọ́n kàn ń fi ìyún bo, wọ́n fi bó wá lójú ni. Ó ní kótókótó nísìnyí wà ń sọ wípé ẹ wọ́n sọ wípé wọ́n rádédoyin òjò òru ọ̀pẹ ní eré bí ọ̀pọ̀ lọ́sà pèké apafẹ́ ni. Kí ni Adédoyin wá lótẹ́ẹ̀ láago 12?
Bẹ́ẹ̀ ni, ìbò tiẹ̀ lóhùn ọmọ tẹ bá fẹ́ kí n play fídíò ọ̀rọ̀ tó sọ ńgbà yẹn, ń play ẹ̀ tẹ bá ti gba ìpè bíi méjì bíi mẹ́ta kí wo gbọ́ ọmọ Nàìjíríà tó bá wa gbọ́ ọ̀rọ̀ tó sọ.
Tí ọba ní pé ẹ̀sìn.
Ẹ ṣé gan ni bàbá wa, ẹ ṣé gan ni. Ń play ẹ̀ tó gbé gbogbo ọmọ Nàìjíríà náà ni ó tó bá wa gbọ́ gbogbo ọ̀rọ̀ tó sọ wípé ẹ òun kinní kan nǹkan kan, gbogbo òun ọ̀sìn bẹ́ẹ̀, òun ọ̀mọ̀, òun òsíngbà kan ṣàwo kan, gbogbo ẹ̀ náà láà play tí gbogbo ọmọ Nàìjíríà ọba wa gbọ́. Ṣe rí ọ̀rọ̀ yìí, iṣẹ́ ti já gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Alhaji Oríyọmí Hamzat ti sọ. Ẹ kú dédé àsìkò yìí o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú ètò oníbàjẹ́. Ọlọ́run náà a máa tún fi ń ṣe ọbẹ̀ ṣe ń tún taráàlú ṣe.
Ẹ ṣé gan ni bàbá wa. Ẹ bá wa dárúkọ yín fún àǹfààní àwọn tó ń gbọ́ wa, kẹ́ ẹ sì jẹ́ káwọn èèyàn ó mọ̀ yín díẹ̀ tó ráwa mọ akitiyan àti iṣẹ́ tẹ̀ ń ṣe àti ibi tẹ́ ẹ ti ń pè.
Ẹ ṣáà ní sùúrù náà, ẹ ní sùúrù náà, màá sọ wẹ̀, màá sọ. Kẹrí nǹkan tí ìbá fẹ́ kẹ́ ẹ ṣe lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí. I don't know, mi mọ ìgbésẹ̀ tí ọ̀gbẹ́ni Oríyọmí Hamzat gbé lórí program tó ṣe lánàá. Àbí ṣé ẹ̀ ń gbádùn ọ̀rọ̀ mi?
Bẹ́ẹ̀ ni, mò ń Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ok. Ṣe rí, èmi ò bá ní pé kí ọ̀gbẹ́ni Hamzat Oríyọmí kó make official report fáwọn ọlọ́pàá pẹ̀lú nǹkan tó rí ní pẹ̀lú program tó ṣe ní àná yẹn.
Alhaji náà máa gbọ́ wa báyìí.
So that tó bá make official report pẹ̀lú àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá wọn á lè invite àwọn tí ọmọbìnrin yẹn ní àti Amẹ́ríkà, àwọn tó ń rán níṣẹ́ níbí. So they will
Bíi Kọ́lá Olúkútà Adams ní Rédíò Kwara.
Ahead. So that they will easily invite them. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? They will easily invite them for interrogations because these are the people tó máa jẹ́ tó, I mean, tó máa solidify that legal fact lórí case tó wà nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, a mọ̀ pé a sì iléeṣẹ́ ọlọ́pàá lè tọpinpin àkáǹtì bẹ́ẹ̀ ṣe sanwó bó àsìkò tó ṣe Jingle, níbo ló ti rówó tó fi kéwì.
That is it. That is it. That is it.
Àwọn FBI Amẹ́ríkà náà ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Ǹjẹ́ wọ́n owó kan jáde, gbogbo call log yẹn, gbogbo ẹ̀ ni wọ́n tọpinpin.
Nǹkan tẹ́mi kàn tó àti sọ òun ni wípé bọ́n ṣe ń ṣe lọ́hùn l'Amẹ́ríkà, kán má dá dúró pẹ̀lú àwọn ọlọ́pàá wa ní Nàìjíríà ń bẹ̀ yẹn náà.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kí ọ̀gbẹ́ni Oríyọmí Hamzat kó fi ẹ̀mí kó fi sí etí ìgbọ́ àwọn ọlọ́pàá, kó dẹ̀ jẹ́ kí wọ́n ní kinní ẹ̀, kó jẹ́ kán ní àwọn evidences yẹn ní ọwọ́ àtorúkọ àwọn tí wọ́n wà involve ńbẹ̀, so that kọ́lọ́pàá lè invite wọn kó tó di pé wọ́n máa destroy àwọn evidences yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé nǹkan tí mò ń sọ yẹ yìí? Ẹ jẹ́ kí ọ̀gbẹ́ni Oríyọmí Hamzat kó mọ̀ bẹ́ẹ̀ because ọ̀rọ̀ àwàdà náà pé ṣé mo pé láti ilẹ̀ mo ti sọ ipe even gan àwọn ọlọ́pàá, àwọn commissioner of police àtobìnrin tó kọ́kọ́ sọ̀rọ̀ ní Òṣogbo yẹn àti èmi ti forward ìwé, mo ti kọ ìwé kan sí IG pé kán invite wọn,
Ó yé mi. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣé
wọ́n wá sọ tẹnu wọn.
Àlẹ́ eré ni wọ́n ń pè Tá a bá dákẹ́, wọn ò mọṣẹ́ tí ń lọ lábẹ́nú.
Lórí ọ̀rọ̀ yìí.
Eré ni wọ́n ń pè. Wọ́n kàn rò pé bóyá ààrẹ Lájí Abbas kàn tiẹ̀ jáde látìgbà.
Tọ́rọ̀ ẹ̀ ti bẹ̀rẹ̀, èmi àti Alhaji Oríyọmí Hamzat àfojú ríra wa báyìí, ṣùgbọ́n tiwa ni ká máa ṣiṣẹ́ pẹ̀lú ẹ tó bá rẹ́ pé ó ń sọ òdodo, ká máa kí lẹ́yìn ní.
That is it. Nǹkan táwa náà ń try àti ṣe nìyẹn, ṣùgbọ́n ẹ má jẹ́ kó rẹ̀ yìí kó rẹ̀ àwa ń bí.
Ẹ ṣe gan ni.
Àwa, I mean, ojoojúmọ́ ni àwa ń fa ní ojoojúmọ́ ni à ń yẹ ìwé wò, là ń yẹ àwọn tá a gbéṣẹ́ lé lọ́wọ́ wò. So whatever be the case, ẹ àwọn èèyàn lọ́wọ́ máa ń dájà kan lẹ́kọ̀ọ́, wọ́n á ní wàsá náà pé wàsá ni wọ́n fi ọ̀rọ̀ yìí ní àtìlẹ̀ pé nǹkan táwọn kan máa ṣe táwọn máa dá aṣọ bò ó ní. Ṣùgbọ́n at the end of the day, case Kádédoyin, má rò pé case yìí nìkan ló ní o. Kó má rò pé case yìí nìkan, kó má rò pé case Adégòkè yìí nìkan ló wà ńlẹ̀ o, ló wà lọ́wọ́ òun o. A lot of cases la máa wú jáde ní ẹ̀yìn ẹ̀. So kó má kàmí, kó má kí ẹ sọ fún lọ́ọ̀yà ẹ̀ náà, kó má rò bí gbogbo ìwé tóun gbé káàkiri pé kán sílẹ̀, pé kán sílẹ̀, wọn ò lè sílẹ̀. Wọn ò ní sílẹ̀ o ọ̀ǹtì tó bá jẹ́jọ́ ẹ̀tàn orí ibi táwa wà nìyẹn. So màá tún máa kàn sí tó bá parí program.
Ẹ ṣé gan ni bàbá. Yes sir.
Ọ̀rẹ́ tó.
Ẹ ṣé pọ̀.
Ó dàbọ̀, ẹ máa gbé tò lọ.
Ọ̀dà ọ̀dàbọ̀. Tí ẹ̀rí bàbá wa tí wọ́n pè wá, bàbá yìí fẹ́ kí ká dárúkọ wọn, ṣùgbọ́n tá a bá sọ̀rọ̀ nípa àwọn ògbóǹtarìgì agbẹjọ́rò, kìí ṣe ní United Kingdom o, nílẹ̀ Europe lápapọ̀, àwọn eléyìí gbẹnu sọ̀hún ò sí fún wọn o, gbẹnu sọ̀hún ò sí fún wọn. Ó ṣe yí pé kò síbi tí wọ́n fẹ́ tẹ̀ ní gbogbo Europe àbí lágbàáyé tí wọn ò rí tẹ̀. Kẹ́ ẹ bá lè mọ̀ pé kèé ṣeré o, kèé ṣeré, kèé ṣeré. Kódà nínú sẹ́tà bàbá yìí ṣe ni pé ńgbà tí wọ́n gbọ́ yí pé Rohim Adédoyin ó lọ sí Canada Embassy, ojú ẹsẹ̀ ilé wọn ti jẹ́ ká gbọ́, ojú ẹsẹ̀ ni wọ́n ti jẹ́ ká gbọ́ Canada Embassy pọ́ fẹ́ lọ sí orílẹ̀-èdè Canada. Kẹ́ ẹ bá lè mọ̀ yí pé kò sí ti ń lọ, gbogbo kọ rẹ̀ kò síbi tí ó wà, ojú ẹsẹ̀ wọn ti jẹ́ ká gbọ́. Ẹ jẹ́ ká play kínní torí àsìkò, ẹ jẹ́ ká play ọ̀rọ̀ kí lorúkọ ẹ̀, ohun fídíò tí Sòróyè Ilé Ifẹ̀ ṣe ń gbà wọn, kẹ́ ẹ tó wá gbà àti agbẹjọ́rò àtẹ̀yìn tẹ́ ẹ fẹ́ máa sọ̀rọ̀. Ṣé ẹ ti gbàgbé pé ẹyin lòun tó bá bọ́ọ̀lẹ̀ kì í ṣe é kó? Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ fídíò tó ṣe ń gbà ní o.
Kì í ṣe apànìyàn tàbí ritualist.
Mò ń bọ̀, ẹ jẹ́ ń gbé láti ilẹ̀.
Èmi Dr. Abdulrahman Adégòkè Atọ́batẹ́lẹ̀ Adédọ̀yìn kì í ṣe apànìyàn tàbí ritualist o, ẹni tó ń gbéyàn ṣe oògùn owó. Ọlọ́run ọba ti fún mi ní owó mi látìgbà tí mo ti dàbí ọmọ 26 years tó dẹ̀ fi di age tí mo wà tó jẹ́ bíi 65 nísìnyí. Mi ò pààyàn rí o, mùsùlùmí òdodo ni mí o. Ẹni tí à ń pe orúkọ ẹ̀ ní Timothy Adégòkè, ó lodge sí Hilton Hotels Honors, room 305. Àwọn ọmọ tí yóò gbà wọlé sí hòtẹ́ẹ̀lì wa, wọn ò san owó sí hòtẹ́ẹ̀lì. Òun gangan gan kò sí record pé ó sanwó sí Wema Bank account wa ní Hilton Hotels Ilé Ifẹ̀.
Ẹni tí wọ́n ní kò sanwó yìí, ó dẹ̀ ṣe kí ni, ó ní receipt. Ẹni ò sanwó, but receipt wà tó fi ẹ̀rí wípé ó wà, ó gba yàrá sínú hòtẹ́ẹ̀lì. Ẹni kò sanwó, àmọ́ receipt ń bẹ wípé ó gba yàrá o. Mo fẹ́ wà ní tó kún toró dà pé oríṣi méjì ni tó wà ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ n wo èyí tó kún, ìkan wà ń bẹ̀ tó kún kẹ́kẹ́. Èyí tí mò ń lò yẹn, tá a bá ní ká lò, kò sọ̀rọ̀ pé iye ọ̀dà pò ń lélẹ̀.
Èmi Dr.
Ẹ jẹ́ á gbé láti ibi tó gbé dé ibi tí wọ́n bọ̀rọ̀ wọn dé.
Hilton Hotels Honors, room 305. Àwọn ọmọ tí yóò gbà wọlé sí hòtẹ́ẹ̀lì wa, wọn ò san owó sí hòtẹ́ẹ̀lì. Òun gangan gan kò sí record pé ó sanwó sí Wema Bank account wa ní Hilton Hotels Ilé-Ifẹ̀. Àwa mọ nǹkan tó ṣẹlẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ yẹn fi gbà wọlé láì jẹ́ pé wọ́n gba owó sí àkáǹtì.
Tí ó sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí mo ní receipt wọn lọ́wọ́ tó gbé àkáǹtì obìnrin ni ọmọbìnrin ni wọ́n sanwó sí. Tá a bá tiẹ̀ fẹ́ jiyàn pé àkáǹtì Wema Bank tí bàbá yìí sọ bẹ́ẹ̀, receipt tí wọ́n ti gbà ń bẹ, tí wọ́n sì lọ wò pé ọ̀dà date báyìí, àkáǹtì ta ni wọ́n sanwó sí, ti Esther ni àbí tọmọbìnrin? Bàbá, irọ́ lẹ̀ ń pa, irọ́ lẹ̀ ń pa.
Ilé iṣẹ́ tán sì gbà sí àkáǹtì ti ara wọn. Ìgbà tí àwọn ọlọ́pàá ń wá Timothy Adégòkè, ìgbà yẹn ni mo tó mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀ ní Hilton.
Ìgbà táwọn ọlọ́pàá ń wá làwọn tó mọ̀, lẹ́ni tí CCTV camera jẹ́ àpà wá mọ̀ yìí pé ẹ̀yin mẹ́ta àti ọmọ yín Rohim àti Mọ́ṣúdì lẹ́jọ́ wọlé, lẹ́jọ́ ṣiṣẹ́ ibi, lẹ́dẹ̀jọ́ gbé òkú Timothy jáde. Kámẹ́rà ti rí i. Ẹ̀rí pé Alhaji Yomi Hamzat ní wípé lọ́ọ̀yà tí ń sọ̀rọ̀ kò bóyá kò tí ì lọ Àbújá kó lọ béèrè. Jẹbẹtẹ ti gbé ọmọ lé Ramoni Adédoyin lọ́wọ́, kò báwọn ọlọ́pàá jiyàn.
Hotel. Ìgbà tí wọ́n dẹ̀ wá ṣe ìwádìí, wọ́n rí òkú Timothy níbi tí wọ́n jù sí. Ìgbà tí wọ́n
Wọn ò jù sí, àwọn iléeṣẹ́ ọlọ́pàá wú òkú rẹ̀ ni. Ṣèbẹ́gbọ́n rẹ̀ bá lọ, wọn ò jù, ẹ lọ sí, ẹ lọ bò mọ́lẹ̀.
Rí òkú Timothy nígbà tí wọ́n jù sí, gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá tó wà níbẹ̀, wọ́n wo gbogbo ẹ̀yà ara ẹ̀, wọ́n rí wípé ẹyọ nǹkan kan kò dín níbẹ̀.
Wọn lè má géèyàn kẹsì ṣégbà wọn bá tó géèyàn lórí, tẹ́ bá géèyàn lápálẹ̀ tó máa ń lóòyàn, ẹ̀jẹ̀ rẹ̀ ńkọ́? Ẹ̀jẹ̀ rẹ̀ ńkọ́? Autopsy tí wọ́n ṣe ńkọ́? Kò sọ fún ẹ pé wọ́n ṣe kú pa ni. Dọ́tà ní báyìí ń sọ̀rọ̀ ṣé sórí nígbà ẹ̀jẹ̀ ńkọ́? Ẹgbẹ́ rẹ̀ ń sọ yí pé bíi pé wọ́n fi nǹkan du lọ́rùn, ọwọ́ ibi tán rẹ̀ ńkọ́ tẹ́ ẹ ti ṣe ń bẹ̀ tí autopsy náà dẹ́gbà yí pé jàǹbá ti ṣe lọ́wọ́ ọ̀tá póòsì.
Kábàá lè sọ pé bóyá ẹnìkan ló rán wọn pé kí wọ́n lọ yọ ẹ̀yà ara ẹni tó sùn sí Hilton Hotel.
Ẹ̀yin lẹ rán wọn, ẹ̀yin lẹ rán wọn, ẹ̀yin lẹ rán wọn.
Mo rọ gbogbo ènìyàn nílé lóko, àlejò, ará ilé wípé kí wọ́n ní sùúrù, kán jẹ́ kí ọlọ́pàá ṣe ìwádìí dáadáa. Tẹ́ bá wò dáadáa, ẹ rí wípé
Sùúrù tá a ní náà tá a fáwọn ọlọ́pàá láàyè kí wọ́n ṣèwádìí náà fi gbé kúrò ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí Zone 11 wà, tó kó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun àti Oǹdó sábẹ́, tẹ́ wá gbé lọ sí Àbújá tó kó gbogbo 36 states àti federal capital tó kó sábẹ́, iná fi lè ṣe àṣeyọrí. Sùúrù tá a ní náà ni ẹ̀rí àṣẹ riot, àdánásunlé, àbálẹ̀ yìí jẹ́ àṣẹ kankan. A mọ̀ pé òdodo ó fojú hàn. Àdúpẹ́ wa, ṣe sùúrù náà o. Ìmọ̀ràn yín náà látẹ̀lé o, tọrọ ọgbà àmọ́ ìyanu wèrè sùn gbà míì.
Ilé Ifẹ̀ mo ti bẹ̀rẹ̀. Mo bẹ̀rẹ̀ lágẹ́gẹ́ bí ẹni tó ń ṣiṣẹ́ home lesson teacher. Ibẹ̀ ni mo ti ṣe Universal College of Tech, mo ti ṣe polytechnic, mo ti ṣe university. Mi ò kúrò nífẹ̀ẹ́ o, tí Ọlọ́run ọba tó fi dá mi lọ́lá, tó sì fi fún mi ní owó, owó tútù, kì í ṣe owó ẹ̀jẹ̀, kì í ṣe owó burúkú.
Owó inú gbani, owó inú gbani, owó tútù wo ni, owó tútù wo lẹ pọ̀ ọmọ ọlọ́mọ lẹ́yìn ẹ tẹ fẹ́ pankẹ́rẹ́ ọ̀rọ̀ tẹ fẹ́ tàn pánkọ́ tẹni kọ́ wá gba ₦5 million lórí yọ̀bá yín ṣe jingle. Abẹ́ ẹ ti gbàgbé owó burúkú wo ni, owó tútù wo, owó ẹja, owó tútù.
Ẹ jọ̀wọ́, ẹnikẹ́ni kó má ṣe burúkú sí mi o. Dr. Abdulrahman Adégòkè Atọ́batẹ́lẹ̀ Adédoyin, máyẹ̀ tilẹ̀ Ifẹ̀, máyẹ̀ tilẹ̀ Yorùbá.
Ìtẹ̀mí tẹ̀ fẹ́ gbọ́nù ẹ̀ṣẹ̀ mọ́yẹ̀lẹ̀ Yorùbá, mọ́yẹ̀ Ilé Ifẹ̀ ń gẹ́ wọ́n ti rọ́ lóyè sóróyè ní ọ̀fẹ́ ìjọba òrọ́ bá jẹ́ mọ́yẹ̀lẹ̀ Yorùbá wo nígbà tí wọ́n jẹ tí wọ́n fi jẹ mọ́yẹ̀ bàbá wa Ọ̀ọ̀ni àná. Bàbá wa láàfin Ọ̀yọ́ lọ ilé ẹjọ́, wọ́n sì ilé ẹjọ́ sì dá wọn láre pé o ò lè jẹ mọ́yẹ̀ Ilé Ifẹ̀ lóyè rẹ mọ́, Aláàfin nìkan ló lè fìyàn joyè tó bá jẹ mọ́lẹ̀ Yorùbá. Àmọ́ bá ṣe pé mọ́yẹ̀ ilẹ̀ Odùduwà, Ọ̀ọ̀ni lè fìyàn jó kọ́ tó bá jẹ́ Odùduwà. Aláàfin ló fi lè jẹ́ oyè tó bá jẹ mọ́lẹ̀ Yorùbá. Ẹ má sì gbọ́, mo ti rò pé mo ti túyùn, kì í ṣe bọ́rọ̀ ọ̀pọ̀ bá kan jura wọn lọ o, ṣùgbọ́n bọ́rọ̀ bá ṣe rí òdodo lèmi ń sọ. Nígbà wọn fi mí jẹ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, táwọn kan bá ń pè mí láàrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, rárá o, tilẹ̀ Ìbàdàn mo jẹ́ o, tilẹ̀ Ìbàdàn mo jẹ́. Ilẹ̀ Ìbàdàn sì ni àbẹ́ mọ́ bí Ìbàdàn ṣe tóbi tó. Torí náà bó ṣe rí nù, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, Àtẹ̀yìn tẹ́ ń bínú orí, tẹ́ ń bínú Alhaji Oríyọmí Hamzat, sọ̀rọ̀sọ̀rọ̀ kan bẹ̀rẹ̀ ọ̀rọ̀, gbogbo bó ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ ti mọ̀ pé kéèta ló fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ rẹ̀. Alhaji Hamzat ọba tèèyàn jẹ́ tọ́lọ́ fi gbé débi tó dé, kò bá tèèyàn jẹ́ tọ́lọ́ fi gbé débi tó dé. Ọlọ́run ni. Ẹ má wàá bínú orí, ẹ má bínú orí. Ọ̀tọ̀ sí ni ká máa ṣe nǹkan. Gbogbo tí mò ń ṣe yìí, ṣé torí kí n bá lè wá connection lọ́dọ̀ ẹnìkan, kẹ́nìkan bá lè mọ̀ mí? Èmi nìbàdàn, nílùú Ìbàdàn, níbi tọ́lọ́ ń kẹwàá dé ní Mọ̀tàlá, ara Mọ̀tàlá kì í ṣe kúbẹ́kúbẹ́ lọ́dọ̀ ẹnìkan. Ọlọ́run ti kẹ́ àwọn bàbá wa. Àwọn ọba ń bọ̀wọ̀ fáwọn bàbá wa, àwọn gómìnà ń bọ̀wọ̀ fáwọn bàbá wa, àwọn ọlọ́lá ń bọ̀wọ̀ fáwọn bàbá wa, àwọn ọ̀mọ̀wé ń bọ̀wọ̀ fáwọn bàbá wa. Ṣé mi ní kí ni? Ṣé kí ni? Ṣé gbogbo tí mò ń wá ń ṣe, mò ń gbójú rẹ ẹnìkan àbí mò ń wá kinní kan? Ìtẹ́ pè mí sí gan mo lọ débi pé tí mo ò pè mí sí, ìtẹ́ pè mí sí gan sí mo lọ débi pé mo ò pè mí sí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa la sì ń ní nílẹ̀ Yorùbá. Tí nǹkan bá wá ṣẹlẹ̀ tá a pè, ẹ ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, tá à ń ṣe, kì í ṣe pé ká yóò rí mi kí wá bórí èrè kínní. Àwa la ṣe nǹkan tí ẹ bá ṣe pé gbàtẹ́lẹ̀ ìdílẹ̀ ẹ wọ́n àwọn bàbá wa tó tún pè mí láti UK, àmọ́yàwó èèyàn báńbáńbáńbá ẹ lè gbọ́, torí àwọn bàbá wọn ò lólé ayé wọn nílò káyọ̀ orí wọ́n gba nǹkan tí wọ́n gbàgbọ́ náà ní ọjọ́ gbèǹde àlìkìyámọ̀. Ní táwọn bàbá wa ṣiṣẹ́ fún un, àwọn tó bí àwa wà líyé Ọlọ́run káfàtà ni wọ́n. Wọ́n rí ayé, wọ́n fayé lẹ̀, wọ́n bọ́ lọ́n dúró. Àbí nígbà tí gómìnà bá ń kírun lẹ́yìn èèyàn tó di ààrẹ tó bá wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ń kírun lẹ́yìn bàbá mi, tí gómìnà táwọn èèyàn ńláńláńlá, kí ló tún kù? Síbẹ̀ náà kọ́, wọ́n máa yé bíntín, wọ́n mú ayé bíntín. Kí ni ilé ayé? Bàbá wa sọ̀tà kan fún mi. Wọ́n nígbà tí àwọn fẹ́ kọ́ ìmọ̀ mọ́ṣáláṣí, wọn fẹ́ kọ́, gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ ńgbà kan jẹ́ ń bẹ̀ wọ́n sẹ́mi pọ́lọ́gun nígbà wọn. Ó wá rí bàbá wa, bàbá wa náà sì jẹ́ ológun tẹ́lẹ̀. Bàbá wa ja ogun Hitler. Inú ẹ̀ dùn. Níjọ́ kan, Ọbásanjọ́ àti bàbá wa jọ pàdé ilé gbàgbé àwàdà wọn. Ọbásanjọ́ wà ń wo bàbá bẹ́ẹ̀ pé, ah, bàbá yìí sì tún bẹ. Bàbá lè sọ fẹ́ kí n kú ni. Tọrọ Ọbásanjọ́ gbé ọ̀dọ́ tiwa rí lókè Adú, ológun sì ni àwọn bàbá wa senior torógun British soldier làwọn bàbá tiwa. Bàbá tiwa ja ogun Hitler, Second World War, bàbá tiwa jà. Bàbá tó bí mi lo ogun, ẹ̀gbọ́n rẹ̀ tí Alhaji Rohim, tí wọ́n jọ jẹ́ ọmọ bàbá ọmọ ìyá, wọ́n jọ lo ogun. Bàbá wa tó wá ní ẹ̀gbọ́n kan, Amusa, nínú agboolé kan náà, ẹ̀jẹ̀ lájì ni wọ́n tún jọ lo ogun. Ló ń jẹ́ pé èèyàn mẹ́ta nílé tiwa ńlọ́lọ́gun Hitler nílé, kìí ṣe ládùúgbò, nínú ilé tiwa nìkan ńlọ́lọ́gun Hitler. Wọ́n sì lọ, wọ́n bọ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n sì bọ̀. Bàbá wo sì tí ì bímọ kó tó lo ogun ọ̀hún. Lẹ́yìn ìgbà tó tó ogun dé ló tó bímọ. Ojú ọmọ tó pọ́n. Kí ni ilé ayé yẹn jẹ́? Ẹ̀gbọ́n tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ń gba owó torí tá a fẹ́ jẹ yóò tán, ó kọ́ bàjẹ́. Nígbà wọn ò fi mí joyè ààrẹ òpìtàn, ẹgbọ́n tí wọ́n sọ, lọ wo fídíò ìgbà náà ní tó bá tẹ̀síjọ́ Sunday tí ń bọ̀ náà ní ọ̀pọ̀dún kan, January 16, 2021. Ẹ lọ wo tí wọ́n sọ nípa ilé wa, nípa mi, nípa ẹ̀gbọ́n mi. Tí wọ́n fẹ́ fìyẹn jẹ́ oyè, wọ́n wù ọ́, wọ́n wo bàbá, wọ́n wo ìyá, wọ́n wo ẹbí, wọ́n wo ará, wọ́n wo ẹ̀gbọ́n, wọ́n wo àbúrò, wọ́n wo lé. Ẹ̀gbọ́n tí wọ́n sọ, èyí náà tó ọkọ̀ ọ̀ràn yín ṣe. Bẹ́ẹ̀ mi ṣe máa ń fi ọkọ̀ ọ̀ràn mi tí mo máa fọkọ̀ mẹ́ta là proud, wọn náà fi tiẹ̀ proud. Bí bàbá wa Lánrewájú Adépọ̀jù bá kéwì tán, wọ́n ó tún dáko àwọn ààrẹ alásàlẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí ọba àbòmíì. Ńgbò ọkọ̀ ọ̀bàjẹ́, nígbà ọkọ̀ ọ̀bàjẹ́ jọ, ẹ má torí tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ má gbàgbé ọ̀la o. Bó bá wù yín, ẹ gbọ́, bó bá wù yín, ẹ má gbọ́, àmọ́ ẹ bẹ̀rù yín bodè. Ẹ má Bíbélì sọ, Kùránì sọ, ẹsẹ̀ Ifá sọ, ìdájọ́ ń bẹ lọ́run o. Kèé ṣeré o, kèé ṣeré o. Wallahi tàláì, kò sí kankan tí màá bà mí lẹ́rù bí ó ṣe sàárè. Ìgbé màá tiẹ̀ kọ́kọ́ wọnú sàárè, èmi nìkan ni ó kù. Wọ́n wàá há mi mọ́nú ilẹ̀, yóò gbóná ni o, yóò tutù ni o, yóò ta ni o, yóò ro ni o. Ìntí ìmọ̀ bíbí ó ṣe rí, kí ló dé tá a fi ní múra ká pèsè ibi tá a fẹ́ sùn? Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wò ọ́, Ọlọ́run wò mí, Ọlọ́run rí ọ. Múra sí i. Iṣẹ́ tó o bá mọ̀ pé ò ń ṣe, Tó o fẹ́ ká yé orí ọ, àbí tó bá délẹ̀ tán yóò fa ìtìjú. Iṣẹ́ ẹbú nù. Iṣẹ́ tá à ń ṣe tá a lè mú yẹn gàn pé sẹ́ẹ̀ mi rèé, iṣẹ́ rẹ̀ nu. Wàá múra síṣẹ́ rẹ̀, jáwọ́ nu iṣẹ́ ẹbú.
Ló ń gba tiẹ̀.
Low battery, please charge.
Owó ẹ̀yìn ló kó dé.
Tó títí ìgbà tá a tún pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas ló ń kí wa yí pé a pàdé láyọ̀. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, tó bá di ọ̀la, àbá sì lè bẹ̀rẹ̀ lálẹ́ náà. Àìrọ̀ ẹja fi sọ̀lá kásìmí díẹ̀. A fẹ́ bẹ̀rẹ̀ ìtàn àrọ̀mọ́ oyè ilẹ̀ Ìbàdàn, á bẹ̀rẹ̀ lọ́la. Ẹ gbọ́ ìtàn ńlá bó lóye Ìbàdàn ti bẹ̀rẹ̀, irú tí ń ṣẹlẹ̀ èso ti ṣẹlẹ̀ rí, kí ló dé o, bó ni àtúntò ṣe wá. Torí wípé agbọ́n tí bàbá wa gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ sọ lánàá, a sì wo tí gómìnà wa àná ṣe. Ǹjẹ́ ọ̀pọ̀lọpọ̀ ń bẹ tí ìtàn òye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀. Ǹjẹ́ oyè tá à ń jẹ nílẹ̀ Ìbàdàn lónìí, igun kìíní, igun balógun, igun ẹgbẹ́ àgbà tá a mọ̀ sí ọ̀tún, ìjọ wo lèyún gan bẹ̀rẹ̀? Síbẹ̀ ló ṣe wà tẹ́lẹ̀? Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Olóyè wa pọ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Oyè mélòó la jẹ láyé Olúyọ̀lé? Oyè mélòó la jẹ láyé Lákanlẹ̀? Láyé Ọpẹ́ Àgbẹ̀ ńkọ́? Láyé Olúgbòde ńkọ́? Ìjọ wo la tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní jẹ̀yà lóde? Tẹ̀m̀bẹ̀lẹ̀kú wo làwọn olóyè máa ń ṣe? Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú, ojú tẹ́ fi wò ò ní fọ́, etí tẹ́ fi gbọ́ ò ní di. Àròmọ́ oyè ilẹ̀ Ìbàdàn, ìpàdé di aago 8 alẹ́ ọ̀la, aago wa nílẹ̀ Ìbàdàn, aago 8 Nigeria time lọ́la ni ẹja pàdé lórí ètò ìtàn Yorùbá, kí n wá bẹ̀rẹ̀ ìtàn àròmọ́ oyè ilẹ̀ Ìbàdàn. Ẹ gbọ́n tẹ́ ẹ gbọ́ rí, yín sì fi tẹ́ ẹ rí rí yín fi hàn yín. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú o. Lórúkọ bàbá wa gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni mo fi ń kí yín pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró. Ire o.